Yí mi ká iná gbẹ́gi tútù mú. Mo jí, mo mú ẹ̀ ogun bọnu, mo fògùn bí lálẹ́ ògùn lè rọ̀rọ̀ oríta bárún bẹ́ẹ̀ káre nu òdòmùdòmù kí dòdò ìjì mẹ́rẹ̀ ní bàbá ọbọ òrùn ní bàbá gbẹdọgbẹdọ òjìpá ní bàbá ọ̀fẹ́gẹ́lá ewé domi ìràdọ́gọ̀dọ̀ àbàtà níjẹ́rà àbàtà níjẹ́rà àdó ìjàmọ̀ o níbikíbi tó o bá wà, mo fẹ́ kó sáré tètè wá torí gbẹdùgbẹdùgbẹ dùgbẹdùgbẹ dùgbẹdùgbẹ òní fọmọ ẹ lẹ olùgbẹ̀gí àjànàlúfẹ̀ ọkùnrin rere tí wọ́ bí omi, ọkùnrin àjàntẹ̀rẹ̀ tí wọ́ tolúfà lẹ́yìn pẹ̀lú ní fàfẹ́gùn nígbà tẹ́gùn sunkún pọ́n wò láṣẹ lẹ́nu ìfà ló dandan kí láṣẹ lẹ́nu àdó ìjàmọ̀ àgbààgbà hàn hàn ní mẹ́fọ́ ọlọ́yẹ ó gbogbo kọ̀ọ̀kan ọmọ rẹ̀ bá rìṣà bí máa mú bàbá mi Ọ̀rúnmìlà bàbá mi fẹ́ náà rẹ̀ dọ́gba àbá ó fẹ́ náà rẹ̀ sọ́gbà ìmọ̀ràn ó ní báwo ni gbogbo tó ń yóò ṣe máa ṣe àbámọ̀dá kan nígbà tí ẹ̀kọ́ mọ́ ṣe àdó ìjàmọ̀ o níbikíbi tó o bá wà kó sáré tètè kó wá jẹ́bi àkárìbìtì ìnígbẹ́nugbọ́ fẹ́rí àkárìbìtì lọ́dúnbà fún nọ̀mú àwọ̀ ọ̀gá àdó ìjàmọ̀ o àdó ìjàmọ̀ o àdó ìjàmọ̀ o àdó ìjàmọ̀ o. Ọmọ yìí pé ọ̀tàgbàǹtagbà ọ̀tàgbàǹtagbà ìlú dé ta gbangba tó ti gbangba ó ní kí ló níta gbangba fẹ́ ṣe bẹ́ẹ̀ ń tó níta gbangba tó lè ṣe ó pọ̀ wò ó. Mo fẹ́ kó o tẹjúmọ́ Yèyé Oge, òun ló bá ṣiṣẹ́ lákòókò tá a wà yìí. Àwọn tí yìí wọn ò bá wọn ṣiṣẹ́ mọ́, àwọn eyín ti dalẹ̀. Òun láì gbé sórí àpèrè náà tí ó dúró níbi gíga. Tẹjúmọ́ ẹni ajá bá bá lọ sóde ọjà tẹjúmọ́ wo dáadáa. Ó yá, tẹjú mẹ́mi náà nìyí, tẹjúmọ́ mi. Wèrè nìyẹn, o ò lè ranjú mọ́ yàn mọ́. Tẹjú. Mo mọ̀ bẹ́ẹ̀ wípé ọ̀nà ju sábà wípé ní gbogbo àwọn ọba kí jẹ́ka kí ló ṣe Ṣàngó kí ló wá dó sí Adésù sórí. Ó yá, mo fẹ́ kó bọ́ sórí ìtẹ́ rẹ kó jókòó téńté mbẹ́. Mo fẹ́ kó jókòó mẹ́ torí bẹ́ẹ̀ sísí wọlé onírú onírú jọ, eṣinṣin wọlé oníyọ̀ oníyọ̀ yọ àdá gidigba ó wọlé olórìṣà olórìṣà ń jọ olórìṣà ń yọ. Ó yá, ìwọ́dà àdó ìjàmọ̀ àdó ìjàmọ̀. Mo mọ̀ yí pé ó mọ̀ wọn àwòrò ṣàṣà tí wọ́n ń bẹ ní rèbàfẹ́, ó mọ̀ wọn àtinúsọgbọ́n tí wọ́n ń bẹ ní àkàbàdìnà àkàbàdìnà tí bẹ nílùú Kẹtù Kẹtù gbogbo tilé toko tí gbogbo ọba aláyé tí wọ́n wárí fún. Mo mọ̀ pé ó mọ̀ débẹ̀. Wá tẹjú mọ́bìnrin Yèyé Oge, mo fẹ́ kó o bá ṣiṣẹ́ lákòókò yìí. Yèyé Oge o, n ò bá ní ká gbé agbára yìí wọ̀ ọba yìí, àmọ́ ara rẹ ò lè gbé.
Ó bàbá.
Àmọ́ mọ̀ pé o fẹ́ràn owó.
Mo fẹ́ràn owó bàbá.
O fẹ́ràn owó.
Bẹ́ẹ̀ ni bàbá.
O lè torí owó pààyàn.
Bàbá, mi ò gbìyànjú.
Àwọn ò bá mi ń bẹ, ó sì dáhùn oníwọlé torí owó pààyàn. Ó bá mi ń bẹ, ẹnìkan ní lágbára ìtẹ́lẹ̀ ká tó gbà lọ́wọ́ rẹ̀. Wọn náà bá dalẹ̀ àgbà padà, ó di òfìfo, àmọ́ ò ní dòfìfo. Torí sẹ́ yóò ṣe là ọjà tó ń gbé ó gbé là ó fi lówó lọ́wọ́. Bí wọ́n bá níta ló wí bẹ́ẹ̀ lẹ́mi àwọ̀ adé bí oṣù ni. Ó yá o, àdó ìjàmọ̀ àdó ìjàmọ̀ bẹ́ẹ̀kún bá wọnú aṣọ eégún pàwọn dání ọ̀pàpà parada. Ó yá, àdó ìjàmọ̀ ìwọ́dà farahàn kóhun náà rí. Orí àbó rí.
Mo rí bàbá.
Ń rèé ń gbà lọ́ọ̀ mi sórí àtẹ̀wé wọn kì í rúbọ ìmọ̀dà etí mo gbélé ọ lọ́wọ́ yìí ó jẹ́ ó sì ṣe. Ó yá, gbé mi gbé mi. Ọlọ́yà ń bọ́yá ọlọ́rà ń bọ́rẹ̀ ìlódìbò fún kìnnìkìnnì jọ́ tí lọ rẹ̀ báwọn ọlọ́jà àwọn oníbọn omi sàn ẹ̀wọ̀ ẹ̀yìn wò. Ó yá, wọnú rẹ̀ lọ́wọ́ gbọ́dọ̀ wọ ẹ̀yìn. Jókòó mẹ́ jókòó mẹ́. Èmi Adébíoṣù ni èmi àwòlọ́jọ́ àwọn olólùpẹ̀nà èmi kankan ní fáwọn olókun àbígá wọlé tí omi ọ̀rọ̀ ọmọdìmọ̀dì jẹ́ kọ́rìbìtì sẹ́dúpẹ̀ èmi ọmọ ròdú ọ̀rọ̀dú nọmú dúnọmú nọmú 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 ho nọmú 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 ní gbọ́gbẹ̀lẹ̀ yèyé oge ó mẹ́ni oko ọ̀rìn mi ń jàgé bí n bá dákòkò yìí ọ̀rìn mi ń jàgé wọ́n máa ń wọ́n ya ní àjẹ́.
Ìyá yìí pọ̀ lápọ̀jù àdúgbò.
Ìgbà tẹ́ ní pé kí n dúró dè yín ni mo ṣe dúró.
Ìyá wa, ẹ ní láti dúró dè mí. Mo ti rán àwọn èyí tó kù kan sọ fún yín wípé iṣẹ́ ti turn site for now.
Ah, n ò jíṣẹ́ fún mi.
Ok, wọ́n jíṣẹ́ fún yín, mi tí wọ́n á jíṣẹ́ fún yín báyìí. Iṣẹ́ ti tán. Gbogbo owó tí chairman send sí mi, gbogbo ẹ̀ ni mo ti fi ṣe lintel, so kò sí owó kankan lẹ̀, so ẹ ní láti dúró dè mí.
Ẹ ìgbà wo wá ni kí n padà wá? Ṣé ọ̀la àbí ọ̀túnla?
Ẹ má yọ ilé ayé mi lẹ́nu. Tíṣẹ́ yín bá ti fẹ́ bẹ̀rẹ̀, tí wọ́n bá ti send owó sí mi láti overs, bóyá year yìí ni àbí next year, kò tí yé mi, so máa pè yín. Ẹ má disturb life mi mọ́ o. Is that clear?
Ẹ Máníjà, ní tí mo fẹ́ sọ ni. Kò pọn dandan kó jẹ́ omi bó àbí mo lè ṣiṣẹ́ mi náà.
Ojú olè àjẹlẹ̀ foríjì mi àti màmá mi. Ìyá ìpọ̀ lápọ̀jù àdúgbò sọ pé àtijọ́ àti là ó di ìṣòro.
Màmí, ẹ jókòó, ẹ̀ wá ẹ̀kọ́ mi. Ṣé ó jẹ́ kí ìyá gbó wa? Ẹkún náà tún gbó wa ni màmí. Nítorí pé wọ́n lé yín kúrò ní ibi iṣẹ́. Ibi iṣẹ́ ìbírí sọ pé wípé má pa àmọ́ ìwà ń sunkún. Màámi, ṣíṣe ìbírí sọ pé wà ní ọmọlúwàbí èèyàn ṣe ni màámi. Mi ì fẹ́ sọ fún yín ni o. Èmi náà wọ́n lé mi kúrò níbi iṣẹ́, wọ́n ní mò ń fọ́ block màámi. Màámi, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́. Màámi, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́.
Ọkọ mi, ṣé lè yóò tẹ́kùn kò ju ẹkún lọ ni? Wọ́n lé mi níbi iṣẹ́, léwọ́n náà bí iṣẹ́ ṣá máa jẹ́ yẹpẹ ní àbí tí kì bá ṣe kọ́ lòun dá wa ní lára kó mọṣẹ́ kó mọ̀yà. Ǹjẹ́ kò sọ ká má wáyé rárá, kò sọ tábà wáyé. Ṣùgbọ́n bí orin àwọn onígbàgbọ́, mo mọ̀ pé báyìí kọ́ ni ó máa rí lọ. Ẹlẹ́dàá gbégbá ọ̀tún wá. Gbogbo ìṣòro tó bí wa lọ. Àti èyí tí wọn ò bí mọ́ wa, mo mọ̀ wípé lágbára Ọlọ́run wà jẹ́yàn.
Èmi àti màmá mi, ìyá ìpọ̀ lápọ̀jù àdúgbò.
Ọ̀gbẹ́ni àdìsí o, àwọn wà ọkọ lòmọdé ẹ̀wù ẹ̀ kó lọ gbé ọlọ́nà kó lọ gbé ọlọ́nà ẹjọ́ fẹ́ kó bá lè wá èmi mo mọ̀ wá rà mí. Mo dé àwọn rọ́bọ̀tì náà.
Ó lé mọ̀mọ́ nìkan.
Ìyá. Èyí ẹ̀yà ìyá ni o.
Bílẹ̀ bẹ́ẹ̀ ni araba Ọlọ́run wọ́n ti la ìtàn.
Ẹ alert.
Kò sí ọ̀kan lára ẹ̀ ó rí ni eléyìí máa ló ń fẹ́ rí ẹ̀ mà ní.
Ẹ ìyá aláya ṣe kẹ̀kẹ́ parí rẹ̀.
Mama tiwa.
Márùwá tó ń wọ́ tírélà.
Ẹ Masikiana.
Wà bẹ́ẹ̀ yá wa.
Ilé ọ dúró re ni.
Ó dúró re.
Ọlọ́run tó bá ti rí ìyàtọ̀ yìí máa ń fọ́ ni máa ń fọ́ tán ni mí nǹkan ẹ̀yọ̀ máa kọ̀ fọ́ yamayama. Tó bá gbọ́ àkànṣà o. Láìpẹ́! Ó yá tẹ́mi bá bẹ́ẹ̀ ìyá tiwa àṣàntì ló tó bẹ́ẹ̀ náà. Ó lè lẹ́yìn àṣàntì kò tún sàṣàntì mọ́.
Ṣòlè ló tún wà, ṣòlè tún wà, ṣòlè wà.
Shanti baby, the last time we try láti fọkọ̀ bákanbákan, mi dẹ̀ like it rárá, but this time around, try to be.
Ah, ìyá tiwa kò ń ṣe bẹ́ẹ̀, ọpẹ́lọpẹ́ scope 19 Ọlọ́run tí wàá kí ṣe pé mi ní scope ni àti gbogbo àwọn bẹ́ẹ̀ ṣe máa ń tọ́ wa sọ́nà bíbá ẹ̀ ni. Ah, Ọlọ́run, àwọn pípọ̀ yìí wọ́n fẹ́ jẹ mí máyé ni, èmi padà jẹ wọ́n máyé ni, wọ́n fẹ́ mú mi bíi chicken ni, bọ́ mo jẹ́ kó mọ̀ pé ó dáa. Èmi gan mo ṣe wà mo dúró mo lálẹ́ òbí wúfà ni, èmi gba training kí tó kúrò lé mo. Ah, èmi yàtọ̀ sáwọn ọmọ ẹgbẹ́ àwọn àṣẹ ni wọ́n. Ẹ mọ̀ bí mo ṣe dúró tí wọ́n tí mo bá wọn fún, mo jẹ́ kó mọ̀ pé nǹkan tẹ́lẹ̀ pé wà nílẹ̀ kò sí nílẹ̀ o, àwọn lè fọ tán ni wọ́n ní ó dáa kán pass mi kó jẹ́ kí n máa lọ. Tí ó bá kí n ṣe gbogbo yẹn ní ẹwọ ìyá wa ọkà ti fò ti pẹ́. Gbogbo ètò sọ pé mi ò try yẹn, mo gbìyànjú, mo ságbára jù, mo lápòrò, mo lẹ́pàá àjẹ̀bú lọ́wọ́, kò yẹ yín mọ́mì tiwa.
Yeah, I trust you. Robots, bàbá bẹ̀.
Èmi náà tún wá fi ń da yín lójú again pé kò sí fọkọ̀. Eléyìí tá a fẹ́ lọ ṣe yìí, ó tún máa double ju ti tẹ́lẹ̀ lọ. I promise you. Then àwọn guys náà, àwọn training tó yẹ kán ní everybody ti ní, especially this village boy.
Ìlú ẹ pọ̀ jù.
Mo ti sọ gba àwọn nǹkan tó máa ń ṣe fún tó ló máa ń sọ̀rọ̀ jù. Tó bá ti dé ibòmí ìgbà yẹn kó má lọ fa ọkà fún un. So mo dẹ̀ sure pé ó náà ní fọkọ̀ lérò ẹ̀.
I trust ẹ, mo mọ̀ pé wàá ṣojú mi. Sliver.
Mama.
Báwo ni gbogbo packaging rẹ̀?
Màmá, kí lẹ̀ ń gbé ṣeré bí ọmọ ejò yìí? Èmi ti sin sí gbogbo ibi tó yẹ kí n sin sí. Ṣé tún fẹ́ gbọ́? Tẹ bá ń gbọ́ yàgbẹ́ tì. Èmi tún refuse láti yàgbẹ́ ọ̀hún títí má débi tí mo fẹ́ yà sí.
Yeah, ọmọ òbílẹ̀ tó ti dágbére fún Yẹléwédú.
Èmi kan ti dúró re àmọ́ ẹ bá ṣe wèrè ànábì abẹ gan Ọlọ́run.
Yeah, I trust you. Finest boy.
Màámi, àlọ́ re, àbọ̀ re, àwọn òyìnbó ò ní fọmọ àlọ́ láéláé.
So madam, ẹ jẹ́ ká máa lọ torí time.
Mom, Gotcha.
Okay. Okay,
We're gonna miss you.
Kárí ó fi yọ sí.
Okay.
Ṣọlẹ̀.
Okay, of course.
Kí ló dé?
Ọpẹ́yẹmí ọ̀tọ́rìtì ló ń kí gbogbo yín lọ́wọ́. Oṣù olè àjẹlẹ̀ foríjì mi àti màmá mi. Ìyá ikọ̀ làpọ̀jù
Dá wa gbó sí bíbá yá ti tó kalẹ̀ látẹ̀kọ́.
Àtijọ́ àti là ó di.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà tí ò ń ṣe pé bóyá ní nǹkan míì tá a fẹ́ ṣe for today. Ok o, àwa ń bíbá ṣá. Kí ló wí? Àwa náà ń dúró díẹ̀.
Kí ni bàbá yìí tún sọ?
Ó ní ká sì máa dúró pé òun ti ń bọ̀. For over 2 hours now. Ha.
Látẹ̀kùn.
Ah.
Àfa, kí ló ṣẹlẹ̀?
Ó sọ pé òun ti ń bọ̀ látẹ̀kàn, over 2 hours tó ti sọ pé òun ti ń bọ̀ báyìí.
Bẹ́ẹ̀ tún pè ní àbújá ká mọ̀ bọ́dọ̀ ṣẹlẹ̀. Hello, ẹ ọ̀gbẹ́ni. Wow.
Tí mo pè tán sí ló tuntun drop yìí.
Báwo? Kí lórúkọ tiẹ̀?
Ṣèbí ìwọ ni wọ́n ń pè ní Ọpẹ́yẹmí?
Bẹ́ẹ̀ ni sà, Ọpẹ́yẹmí.
Kò lè mọ̀ ẹ́ pa ọmọ ẹ gan.
Ló wá dólà wá lórí àbí kan ṣe aláya ẹ̀ ni.
Ẹ má bínú sà.
Lórí àìpé ó ní orúkọ kan tó tún pè é.
Authority, authority, yes. Authority kan wọ slippers. Wọ́n sì bí báyìí, come closer. Kí ló dé tó dẹ̀ lọ dúró bí kíní báyìí? Ọkùnrin ní ẹ̀ náà túraká.
Àwọn rí i pé wọ́n lọ fọ́ wọn ní wrong name ní ṣá. Wọ́n lọ pé ọlọ́tọ́rìtì owó slippers. Wọ́n ti sọ lórúkọ yẹn náà.
Even with your stature, ó yẹ kó máa dúró authoritatively.
Dábìlì àwọn ogun bá sọ̀rọ̀ ni.
Àti kékeré, àti kékeré.
Wọ́n rò pé ó máa lógo ni.
Wọ́n rò pé ó máa lógo ni.
Ọpẹ́yẹmí, mọ́mí ẹ ló ń tẹ̀lé àwọn bricklayer àbí? Tó ń ṣe labour pẹ̀lú wọn. Tẹ́ ń gbé ní uncompleted building. Tó lè bá àwọn ẹ̀pà àmọ́ ẹ dáadáa, àmọ́ ẹ délédélé, àmọ́ ẹ jù.
Ẹ dá ó sì ga tó tó wà òkè màmá ẹ lọ ń gbé náà computer building tó kò tó fi dára gan, kó tó fi dàgbò lóru gan. Ẹ jẹ́ ká enlist ẹ mú tọwọ́ ẹ wá jàre kékeré tó kù yẹn. Bá mi sọ lórúkọ jàre. Gba 10,000.
10,000 just like that. Ẹ dúnà, Ọpẹ́yẹmí, kí ni nǹkan tó ṣe fún wọn tó fi fún ẹ ní 10,000? Kí báwo ló ṣe jẹ́?
Màmí, bí mo ṣe ń bọ̀ báyìí, mo bá pàdé wọn ní títì tí wọ́n fara ti mọ́tò. Mo yẹ pàdé wọn, bá kí wọn, mo ní ẹ ra sa, báwo ni? Mo wá lọ wá kúrò ní wá bíbá ẹ, wá bíbá ẹ báwo? Ọpẹ́yẹmí, wá bíbá ẹ ṣe o rò bá ọmọ ẹni bá padà bá wọn ní ra sa, bàbá ní báwo ni? Mo ní fine. Wọn àwọn ọmọ yẹ ẹ, ṣebí ìyá ẹ ló máa ń tẹ̀lé àwọn oníbírí sọ pé yẹn ló máa bá wọn. Mami, wọn àwọn pé ó ti àwọn tó fi sọ júwe ọ̀rọ̀ mọ́ màmí yẹn, ó ti bí mi pé ẹ̀bùn ìfẹ́ nu pé màmí wọn á tún dákẹ́, mo ṣe sùúrù. Ìkan wọn ní wọ́n ti ń pè ní Ọpẹ́yẹmí authority, kí ni wọ́n ti ẹ̀ authority náà? Wọ́n á ronú pé kí ni authority. Ìkẹta yẹn ló wá fẹ́ láìkì mi, ìyẹn ló wá foríkorí Yẹn náà ọmọ ilé ẹ̀dá àwọn ẹgbẹ́ ìga tó sì gbọ́nlẹ̀, ó dẹ̀ ní height tó fine o. Àwọn àna kì í máa wọ̀ rẹ̀, àwọn máa help ẹ. Ó yẹ kó máa múra dáadáa, kó máa kit. Àwọn tí ń wẹ̀ ládùúgbò yìí pé aṣọ kan aṣọ kan ló kàn ń wọ̀ kiri látijọ́ yìí. Ó yẹ níra ìṣègbà owó iná kó lọ fi manage. Ó gbọ́dọ̀ kan bí i 500 mẹ́ta ni o. Màmí ti máa kà lójú ọ̀rọ̀ báyìí lórí 10,000. Ah, màmí, inú mi dùn. Mo ju bílẹ̀tì ní àti máa mú ìdílé màmí máa láì kí
Orúkọ ẹ máa rò ẹ o. Ọpẹ́ máa yẹ mí o, ọpẹ́ yẹ mí, Ọlọ́run mo máa dúpẹ́ o. Ẹ́ 10,000 tán. Ẹ wá dúró dúró. Wá gbọ́. Ẹ sórí àwọn tó fún ẹ lówó yìí, mo bẹ̀ ẹ́ ní o, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. Gbogbo nǹkan tó bá ní kó máa ṣe pátá báyìí, ó ní kó máa ṣe o. Tó bá ti ní kó wá máa lọ, tó bá ní rìn báyìí rìn bẹ́ẹ̀, nǹkan tó bá ní kó ṣe báyìí ó ní kó máa ṣe o. 10,000. 10,000 láyé mi.
Ah, ọ̀rẹ́ mi tó ṣùọ̀, Yèyé Oge number one, ojú òní tiẹ̀ ọ̀rẹ́ mi. Ṣé ibo ṣe ń kó gbogbo wa jẹ yìí? A ní dòkun ẹ lọ́wọ́, ìwọ náà dẹ̀ ní dòkun mọ́ wa lọ́wọ́. Iṣẹ́ tó máa wá mú ìnira wá, iṣẹ́ tó máa mú wàhálà wá kò ní yá wá jù.
Àti ẹ̀ ní rí wàhálà.
Àmì ọ̀rẹ́ mi.
Lágbára Ọlọ́run, àní ṣiṣẹ́ tó máa pa wá lágbára Ọlọ́run, àní ṣiṣẹ́ ṣe.
Àmì o.
Sórí Yèyé Oge, ṣé o mọ̀ pé ọba ibìkan ni ẹ́? Ó dẹ̀ mọ̀ mí náà pọ̀, ọba ibìkan náà lèmi náà. Àmọ́ bó ṣe ń ṣe náà ni kó máa ṣe. Èèyàn ni ẹ́. Ṣebí ìwọ ni èèyàn ni ẹ́ náà. Iṣẹ́ ìdẹ́ ni a máa fi lọ́mọ lọ́wọ́ ni. Lágbára Ọlọ́run, àbí a máa fi iṣẹ́ ìlọ́mọ lọ́wọ́ ni. Ó wá mọ problem kan tèmi ní báyìí bẹ́ẹ̀ ṣe wà. Èmi ní business kan tí mo fẹ́ ṣe lọ́la. Mo dẹ̀ need bí 5 million as usual. Ẹ̀ nà ọ̀rẹ́ mi. Yá mi nà ọ́ kìsà ìfi ṣe.
Ọ̀rẹ́ mi, wo ìyá, ó mà dàbí pé mo ti sọ fún tẹ́lẹ̀ ni o pé nǹkan tí mo wá fún náà nìyẹn o. Mi ì sọ nǹkan kan fún o, má rò pé bóyá mo sọ nǹkan kan fún mi, ì sọ nǹkan kan fún wo. Owó tó fún mi last time yẹn kò tó mi, kò tó mi rárá. Mo tún ní ìdí mi ìjọ torí Ọlọ́run, ṣé mo pẹ́ nu mi ti fẹ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ ní ìdòwò, èmi náà ní ìdòwò. Yèyé Oge, o ṣáà mọ̀, èmi náà ní ìdòwò.
Òjòwú.
Ẹ o ṣe, o ṣe jẹ́ ìdòwò. Ọ̀rẹ́ mi ni Yèyé Oge, gbàgbé.
Ìgbà tó ní òun òjòwú ńkọ́, èmi tí mo kọ́kọ́ wá sọ̀rọ̀ ńkọ́.
Òjòwú ni.
Ó dá ẹ̀yin ọ̀rẹ́ tó wà lẹ̀ ó ṣe é pín o.
Jẹ́rìí ẹ̀.
Ojú ọ̀run lè tó ẹyẹ fò láì fara kanra. Kẹ́ tó wọlé sí mo ṣe ló checkbook tán. Ẹ jẹ́ kí n mú.
Ah, mo jẹ́rìí ọ̀rẹ́. Alo yàtọ̀ sí wọn, ọbẹ̀ ní ẹ́.
Yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀ wà.
Ah, ṣé mo rántí sọ́ọ̀nì mi yẹn báyìí?
Ọ̀ ò rántí kẹ̀. Akínlábí ni nà ó.
Mi ò gbàgbé.
Ṣe.
Alálùbáríkà ọmọ ni ẹ. Ẹ wo a máa pẹ́pẹ́pẹ́pẹ́ ni gbà bẹ́ẹ̀.
Tí má ní kí n bẹ̀rẹ̀ àdúrà fẹ́ máa ṣépè ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́. This call for celebration.
Yes o. Yes o.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan nítorí 10,000 tí ẹ fún mi ìṣe dàbí 10 million lójú mi. Inú màmá mi dùn gan, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín gan. Kódà yóò yanu tí 10,000 yẹn ṣe nínú ayé wa, pásítọ̀ gan mi ò lè ṣe, ìyanu ńlá ló ṣe nínú ayé wa. Kódà sínú wọn dùn gan dé, wọ́n ní gbogbo nǹkan tí ẹ bá ní kí n ṣe ni kí n ṣe, bí ẹ bá ní kí n lọ, ibẹ̀ ni kí n lọ, gbogbo nǹkan tí ẹ bá ní kí n ṣe inú wọn dùn gan. Ẹ ṣé gan sà.
Díẹ̀ lórí nínú oore tí Ọlọ́run fẹ́ ṣe fún ẹ lọ́dọ̀ wa. But point of correction, Sí mi táwa lè ṣe fún ẹ tó lè dàbí oore tí pásítọ̀ àti àfà máa ń ṣe fún àwọn ènìyàn níwájú Ọlọ́run. So wọ́n máa sọ̀rọ̀ báyìí mọ́. Ọmọ pé inú dídùn yẹn ló máa ń mórí yá. You get what I'm saying? Sórí ìjọ tí a wá rí ẹ ká ló fi wípé torí pé o ti jẹ́ free gbọ̀n pé kò sẹ́ni tó tó ẹ, a ṣe máa fi ẹ́ lẹ́sà yà ara ẹ nìyẹn. Ṣọ́ra mi yẹ.
Àgbọ̀yé sà.
Ṣùgbọ́n ojú ọmọ tó yẹ pé a rí wípé bó ti kí ìṣòro yẹn tó wọ́n train ẹ fèrè bọ́ sílẹ̀kùn má jẹ́ ń tán ẹ rárá. Owó kọ́ lọ̀gá wa, agbára lọ̀gá. Ṣé ti yẹ? Owó kọ́ lọ̀gá, agbára lọ̀gá. Agbára máa ń gbé owó mi ni. Owó máa ń fi pòun ló ń ra nǹkan pa, ṣùgbọ́n tágbára bá dé, owó máa dọ̀lẹ́. Máa fẹ́ sọ ẹ̀dá lágbára. You know wetin go happen? Give her your phone, make you exchange numbers.
Wọ́n fún mi fóònù ẹ kí ìwọ náà save nọ́mbà tiẹ̀ síbí báyìí.
Sir, mi ò ní fóònù sir.
Ẹ́ wo ní fóònù?
Mi ò ní fóònù rárá sir.
Ah, ẹ ní sọ̀rọ̀, ó tiẹ̀ jẹ́ 3310 àbí Tecno Shinko.
One 2,000 naira China phone ò ní.
Àbí?
Kódà gan-an, màámi gan ò ní fóònù.
Now, nǹkan tó ń sọ fún mi ń sìn ni wípé tí o bá jáde lọ, tó o bá pẹ́ tó tètè wọlé, kò sí fóònù tí màmá lè fi pè ẹ́, kò dẹ̀ sí tí wọn náà lè fi receive call.
Ah, tí wàá ti dé náà ni wọ́n rí mi.
Ash, worst.
Ẹ ló bá ló bá bá jẹ tó bá lè àti ọmọkùnrin bó ṣe máa rí nìyẹn. Do you know wetin go happen? I go give am this one. Àgbọ̀ ó lè má ti mọ̀ bó ṣe máa operate ẹ̀. Ọba mi kọ́ bá ṣe operate ẹ̀. Láì tí ẹ ṣe ra yẹn, wàá fún lẹ́yọ̀ kan náà pẹ̀lú double sim lélẹ̀, wàá fún lẹ́yọ̀ kan, wàá kọ́ bó ṣe máa lò pending. Ṣọ́rọ̀ mi yẹ? Ìwọ náà bó ṣe wáyé náà, ìwọ náà wọ́n bá díẹ̀ ọlọ́pọlọ nípa lórí fóònù náà. Máa fi ṣeré díẹ̀ pending tí ó máa fi kíní yẹn sí, ṣó ti yẹ? Ó máa yọ tèmi kúrò. Máa fi sí another phone, mo ní fóònù mi nílé tó upgrade ju standard ilé lọ. Ṣó ti yẹ? Ó máa help ẹ.
Thank you, sir.
Mo ti kìlọ̀ fún ẹ, àdọ̀bálẹ̀ mọ́ mẹ́. So wọ́n tó máa ṣẹlẹ̀ sí ni pé good, ó máa lọ sí kitchen mẹ́. Wàá rí glass cup kan bẹ́ẹ̀. Lọ kọ́ ló ń glass cup ká tẹ blend ẹ̀ sínú ilé.
Okay, sir.
Bóyá sáré lọ mú glass cup àkọ́nà rẹ̀ wọ́n bá ṣeré díẹ̀.
Thank you, sir.
Ah, God.
Ìbá tí wá gbọ̀rọ̀, kí wá gbọ̀kọ̀, kí wá gbàjẹ́, kí wá gbọ̀rọ̀, afúnni ló ti máa wò bẹ̀rẹ̀ yẹ̀yẹ́ òkè.
Ìyẹn dúdú bí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí. Ẹ pẹ̀lẹ́. Mo ti rí i pé ṣé gbogbo ẹ̀ ṣáà nù. Mo tiẹ̀ ti ń rí kó ń yọ lára yín. Can you guys do me a favour? Mo fẹ́ bá ìyá yín sọ̀rọ̀ kan, so ẹ kàn fún wa láyè díẹ̀.
No problem, sir. Dad. All right, Dad, but a ní láti rí yín before kẹ́ tó lọ, sir.
Ó yé mi ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi kọjá bẹ́ẹ̀. Màá ṣètò ẹ̀yin boys, ó yé mi.
Thanks, sir.
Ẹ pẹ̀lẹ́.
Bọ̀dá mi, ẹ kú jókòó. Àwọn ìyá yìí nǹkan lé.
Wọ́n wà, wọ́n wà, wọ́n wà.
Ṣé wọn ò bínú pé mi ti ẹ̀ yọjú sáwọn rárá?
Bínú kẹ wọn ò bínú, ó yé wọn. Tí wọ́n mọ̀ pé tí ò nírú ẹni ò lè mọ iyì ẹni. Ìgbà tẹ́yìn ò tiẹ̀ lọ́kọ ńlé ẹ̀ lè mọ iyì pé yẹ kẹ́ ẹ̀ tiẹ̀ wádìí family kan só wọn ò lè bínú.
Kò rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bọ̀dá mi.
Báwo ló ṣe rí?
Ẹ mọ̀ pé èmi Kútọ̀nù, ọlá Dubai ní UK. Kò jẹ́ kí n ní much time.
Ẹ orí sọ lóòótọ́, orí sọ torí báwo tiẹ̀ travel rárá àdébì kan rí. Níbo mo ti dé last week?
UK lẹ ti dé, sir.
Àtẹ̀ ń lọ à ń bọ̀ kò palẹ̀ lára ìyàwó mi gan tiẹ̀ mọ̀ nígbà tó ní bá ti lọ báyìí máa pé gbogbo ìgbà nǹkan nǹkan kò fi bẹ́ẹ̀ mí sí mi torí mọ̀ pé ẹ̀ mi wà nílé, mi ò sí nílé o, adé orí òun wà pẹ̀lú òun. Báwo tí ń ṣe jẹ́? Oh, let me tell you one thing. Sórí ó yẹ kó lọ marry, ó bí àwọn ìbejì méjì, ó pàdé mọ́ṣẹ́ yẹn ló fẹ́ fi ṣe gbogbo nǹkan tó ní iṣẹ́ àwọn ọmọ ẹ̀ ló fẹ́ fi jì ní. Jẹ́ kẹ́lòmíì náà tún dé kán jàǹfààní ẹ̀. Ó tètè lọ́kọ káwọn ọkùnrin tó sọ ẹ́ di public toilet ilé ìgbé tó ń gbé kó dáa. Rọ́mọkẹ́, sórí yèyé oge, yèyé oge tó ń pè é yẹn, wọ́n ń gé ẹ lọ́bì kan ni. Yèyé ọmọ Abiyamọ ló yẹ kó máa pè ẹ́. Ó yẹ kó o marry lọ ládé orí, ìyẹn ni màá wá fi dẹni àmúyangàn láwùjọ. Àwọn governor yẹn ṣe wọ́n á ní first lady, president á ní. Ìwọ tó o bá ní ó ní báwọn ọkùnrin ṣe máa ń wò wọ́n nígbà míì, bóyá wọ́n sọ pé wọ obìnrin yẹn ò dáa ni òṣèré ẹni gbé ilé, ṣùgbọ́n báyìí béèrè ẹjọ́ nígbà míì ká tó dáa. Ẹlòmíì lè máa fojú wò pé ẹ wo ó kò lórí ọkọ ni. Àwọn ọkùnrin ò nígbà gbọ́, wọn ò ní fojú èèyàn gidi wò ẹ́. Ọkọ ni kò lọ ní.
Ṣùgbọ́n ẹ ṣé gan bọ̀dá mi, mo promise yín pé màá change.
O ṣe kó ṣe kó máa sọ pé o ti gbọ́, nǹkan tó tọ́ ni kó o ṣe.
Ẹ kúkú mọ̀ pé mi ò lókè mi lẹ́yìn ọ̀hún. Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ ni màá ṣe fún yín. Mo promise pé tẹ́ bá máa fi wá next time, máa introduce ọkọ mi sí yín.
Ṣorí bó ṣe ló gbọ́ sí mi lẹ́nu yìí, àwọn tíwọ́ náà jù lọ lágbára Ọlọ́run á gbọ́ sí ẹ lẹ́nu.
Ẹ ṣé gan.
Kò ní ìdíkọ̀ pọ́n ẹ̀ tí ì kún ó nígbà tí máa ń kọ ẹ̀ kó tó kúnlẹ̀ fún mi. Ẹ̀yẹ́, you are now making me happy. Orí ẹ̀ pé lágbára Ọlọ́run àwọn tí ó.
Ṣòro ń sìn ó ti wà láàárín àwọn olóríire, ìwọ náà ti ṣetán àti máa bá wa ṣoríire nìyẹn. Àwa lọmọ tó ń sọ ọ̀rọ̀ wa ni wọ́n sọ láàárín ìgboro. Sórí bó ṣe ń wò wá yìí, tó bá ń gbọ́ snare one, snare two, snare three, snare four, àwa ni.
Ọpẹ́yẹmí gan, authority gan. Ọ̀gbẹ́ni, ṣòro kan tó wà níwájú yẹn, gbogbo ohun tó yẹ kó wà ń bẹ̀ fọkùnrin ló wà ń bẹ̀. Wọ́n pè é ní authority, òun wọ slippers, kò sí nǹkan tó jọ mọ́. Wọ́n máa wúgẹ káàkiri, gbogbo ẹ ti change. Ọlọ́àpọ̀ onítẹ̀ríba la ṣe fa ẹ mọ́ra, dúpẹ́ tiẹ̀. Àbí kí ló ní mo sọ? Bó ṣe ń wo wa tó ń wo yìí, má fojú di wa rárá. Ó ní luck gan tó bá wa pàdé ni. Ẹ̀ tá bá sọ pé kó má loud ẹ̀ nígboro, wọn bí dá kó ní loud ẹ̀. Tàbá ní kí Nice má kọrin, kò ní kọ́. Abá ní Kọ́lámídé má fọ́n, kò ní fọ́n ni. Ṣùgbọ́n ọmọ wa ni wọn gbọ́dọ̀ wá béèrè lọ́wọ́ wa. Ọ̀gá ńlá gan Paso, ó mọ bó ṣe ń lọ. Ààfin ọ̀dọ̀ wa la fi orí wa, àwa la gbé ààfin ẹ̀ lé lọ́wọ́. Bó ṣe wà yẹn, number one òun náà bó ṣe wà, ó dẹ̀ dúró lọ ni. Ó mọ wọn tí wọ́n tiẹ̀ mọ̀ àwa gangan náà pè ní ọ̀gá ńlá ààfin orin. Gbogbo ilé ọmọlẹ̀ wa la kọ́ wa la fún náà síbẹ̀ tó ń gbé bẹ́ẹ̀ ló ṣe sọ pé àwọn máa lè lórin wà, kò lè kúrò ń bẹ́ láéláé. Bó ṣe wà nìyẹn, àbí kí ló ní mo sọnù?
Sórí bag tó wà wájú ẹ̀, aṣọ ló wà nù ẹ̀. Àwọn aṣọ tó dẹ̀ wà nù ẹ̀, Dubai láti ra gbogbo ẹ̀. Kó wá lọlé, kó lọ túṣọ. Gbọ́ pẹ́.
S in addition, àwọn bàtà kan wà nínú ibẹ̀ yẹn tó yàtọ̀ sí slippers tó máa ń wọ̀ tẹ́lẹ̀. Guillo Magre, Roberto Botticelli, Issey Miyake, Calvin Klein, àwọn bàtà ńláńlá, bàtà 45K, 60K. Tí mọ́mí ẹ̀gbọ́n bá rí, ẹrú máa bá wọn. Sọ fún wọn wípé kẹrù máa bá wọn, iṣẹ́ ńlá ni. Láyé máa sọ ẹ máa dọ̀bálẹ̀ ọ̀rọ̀ ẹ̀ mọ́ mi o, a kì í dọ̀bálẹ̀ mi yàn. Wọ́n sọ yẹn fún ẹ tẹ́lẹ̀ ni. Ibi ò kì í ṣe ààfin Olúbàdàn àbí Aláàfin Ọ̀yọ́ àbí Òṣèlú Ọ̀yọ́ fún mi, má ṣe irú ẹ̀ mọ́ o. Ó ti dán máa wò nìyẹn, kó gbé tiẹ̀ kó máa wọ designer.
Hey. Ah! Ọlọ́run máa dúpẹ́.
Ẹ jẹ́ kí n gbà sílẹ̀ kí n.
Àwọn aráàlú yìí máa ṣe o, ojú ọ̀mà ní tí wọ́n wo, ìyà ò ní tọ́ sí wọn, ibi ò ní pa wọ́n, iṣẹ́ ò ní mú wọn, wọn ò ní dààmú, àwọn tó ní wọn ò ní fojú sọ fún wọn, èmi náà ò ní fojú sọ. Ẹ kò dára. Wẹ́ẹ̀ni mọ́mí wẹ́ẹ̀ni o ti ń jalè.
Mi jalè mami.
Ẹ tèmi ti bá mi tó o sì mọ̀ pé wọ́n ló nìkan.
Mami, mi jalè.
Kí ni mo fẹ́ gbọ́ ọmọ yìí ti kó bá mi.
Ṣe gbé fẹ́ lórí tiẹ̀ ti dá, ó ti dá. Ọjọ́ tó bá lóbi ọjọ́ náà ti dá. Àdá yìí dá, àdá yìí máa lọ mọ́lẹ̀, máa lọ mọ́lẹ̀. Mi ò ti pa mí, o ti pa mí, o ti pa mí, gbọ́dọ̀ mọ́lẹ̀.
Hallelujah. Yóò ṣe é kọ́kọ́. Bọ́sibí. Ó lè báyìí. Ó lè báyìí. Mama, kí lè lè lọ́wọ́ yìí? Màmá ń kí wà lọ́wọ́ yín. Kí lẹ fẹ́ fi ṣe?
Mi ò fi ṣe kankan.
Ọpẹ́yẹmí dà?
Ọpẹ́yẹmí kò sílé, mo rán níṣẹ́.
Ya. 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 Kí ló jáde lẹ́nu yìí? Kí ni kò tó jáde lẹ́nu yìí? Àbí ti gbàgbé pé àgbàlagbà ní ọjọ́ ti gorí ọjọ́, oṣù ti gorí oṣù, ọdún ti gorí ọdún. Ẹ mọ nǹkan tó máa jáde lẹ́nu yìí. Ẹrù dáadáa kí tó sọ̀rọ̀. Torí èrò fẹ́rù, èrò pẹ́ fẹ́rù pẹ́ èrò gidi. Àgbàlagbà ní irun funfun ní pẹ́ bẹ́ẹ̀ sì máa yọ. Kí ló sọ?
Mo ti
Ẹ màmá, ẹ mọ nǹkan. Ẹ farabalẹ̀, ó máa mú yín wọlé lọ́sìn.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀mí dààmú, ẹ ṣé o. Mo dúpẹ́.
Alpha. Confirm dead. Zoom, zoom, zoom.
Yeah, baby mi, kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Kẹ́misọ́lá.
Ìyá, mo ti ka fọ́ọ̀mù ẹ̀. Wọ́n lọ rà admission sí university, àbí?
Bẹ́ẹ̀ni.
Okay. Ẹ̀yà máa kọjú sí ìwé yín o. Nǹkan tẹ́ bá lọ ní kẹ́ fèsì o.
Yes, ẹ ṣé gan ni.
Yeah, Ọlọ́run á fún yín mọ̀.
Ẹ káàsán. Èmi ni mo ń jẹ́ Jackson Michael tí mo sọ pé mo ní case lórí iṣẹ́ ilẹ̀ sàtúmọ̀.
Yeah. Mi ò kí ń like, mi tẹ̀ kí ń interest lórí anything area boys or tout or anything criminal something. No, stand up, stand up, jókòó, jókòó. Oh, you are too young. Kí ló sún ẹ sí gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn? Ẹ́?
Kò lè kí n ṣe pé mi náà kì í ṣe táàtù bẹ́ẹ̀ nù.
Dà, Ọlọ́run àkọ́ ẹ̀. Kó try kó gẹrun ẹ o, gbogbo irun yẹn ó ti kún jù.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan, àtúntò àwọn lè jẹun.
Oh God.
Á dára fún yín. Orí ò ní burú, ẹ ní ṣòfò, ọwọ́ yóò ní tẹ́ yìí.
Àmín.
Ṣé
That's okay. Ẹ fàdúrà yẹn lẹ̀. Ẹ lọ straight to the point.
orúkọ tèmi ni Johnson Ògúnyẹmí.
Okay?
Tó ṣe èmi ní Olúwa ní Ṣọlá bread. Tó ṣe iṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ni mo kó tó ṣẹlẹ̀ sí business mi. Ẹ tábà lè ṣe bread, tábà ṣe bu flour àfi ṣe bread yẹn báyìí, ìgbà tábà máa ṣe bread tán, kò ní ju títí ní báyìí lọ. Wàhálà ti dé, kò lè súnlé mọ́. Mo ti jẹ gbèsè, mo lè yàwó bẹ̀rẹ̀ business ní ẹ̀dá ọ̀ràn mi lọ́wọ́ ẹjọ́ tó lọ.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àmín Jésù.
Àmọ́ ṣé kò ṣe pé ẹ̀yin náà mu sìgá?
Mímú.
Ẹ mu ògógóró?
Rárá.
This time around, kẹ́ wà very careful.
Ẹ ṣé.
Ṣé ti gbọ́? Ìgbà Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ra madam.
Ẹ kú kalẹ̀ sá.
Orúkọ tèmi ni Mr. Kasali. Ṣé ẹ rí ìyàwó mi ló wà ní hospital, ara rẹ̀ ò yá. Mo ní ìdí ẹ̀kún yẹn ni. Kódà fà mo ti bímọ bíi mẹ́jọ.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Kódà àkọ́bí ọmọ mi gẹ́ wọ́n tún lè wá láti school.
How are you, my dear? How are you? Yeah.
Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́.
Please help my daddy, ma.
Oh, don't worry, don't worry, sir. Ọlọ́run á fún wọn lálàáfíà, ṣùgbọ́n Ọlọ́run á dàda ọgbà àwọn ọmọ yẹn náà sí fún yín. No, don't worry, sit down. Let me give it to your daddy. Ẹ gbà sá. Bó bá ṣe tún jẹ́ tá àyàwó yín bá ṣe rí kẹ́ jẹ́ kí n mọ̀. Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ẹ ṣe máa ọwọ́ yá máa lọ.
Madam, ẹ ṣe lọ wájú ẹ ń tata tún kì í.
Bá tí wàá gbòòrò.
Báwo lẹ ṣe wá rìnrìn òru bẹ́ẹ̀ yẹn lánàá?
Ẹ káàárọ̀.
Táyé, ṣé wọ́n ti ṣe tán?
Mo ti ṣe tán fún Yes, ma'am.
So you are good to go now? Okay. Wò ó kọ́kọ́ máa lọ school fún mi. Lọ múra àwọn nǹkan tó wọ̀. Ṣó ti gbọ́? Ṣáà mú lọ kó ètè padà tó bá mú ẹ̀ tó bá ti mú dé school. Kó yà káàkiri bó ṣe máa rìn wá bá mi nílé tó mọ̀ pé mo wà nílé. Ṣé o kì í ṣe pọ̀n kitchen tó máa ṣe? Ó dẹ̀ máa lọ fill gbogbo foodstuffs yẹn fún mi. Ṣó ti gbọ́?
Àwọn ò ní pẹ́ mà.
Báwo ni?
And what is he saying?
No, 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 no. It's just saying hi. Ẹ jọ̀ọ́, ẹ máa lọ.
Okay, bye. Take care of yourself there.
Ọkọ̀ ọgbọ́n school wọn nìyẹn o.
Má dẹ̀ àwọn akẹ́bàjẹ́ ní bó ṣe wà ní.
Wọ́n gbọ́ ọmọ tí wọ́n sọ.
Ò gbọ́ ìpẹta ló ń bá a sọ.
So aunty, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ mi lọ, ẹni ènìyàn àwọn òkèèrè ìrọ̀rùn tó rọmọ ló wà bí gidi ní mi. Bọ̀ nǹkan ńlá kan ló ṣẹlẹ̀ sí mi ní àná.
Ní sùúrù, ah, ẹ má sunkún, kí ló ṣẹlẹ̀?
Àjẹrí lánàá ládùúgbò mo kò bá rìn kiri mi ò níṣẹ́. Aṣọ́kọ́ṣọ́ ní bá kiri. Àwọn ẹ̀gbọ́n tó wá rí mi ládùúgbò, wọ́n wá pè mí náà fẹ́ràn mi lọ́wọ́. Ọwọ́ ìpè wá wọn wálé. Ọwọ́ ṣe aṣọ fún mi. Wọ́n yẹ fún mi. Wọ́n àgbàdo nílé ògbó wọn ọmọ bàbá mi. Yìí ni màá mi dùn. Bí a ti rí aláàánú tó ràn wá lọ́wọ́. Bàṣẹ wa tún àṣẹ ẹyẹ tí ó yẹ. Báyìí bá wọn bẹ̀ nìyẹn.
God of mercy.
Ní màmí wa mọ̀ pẹ̀lú ọlọ́ba ìpèlè bí wọlé káwọn wà lórí wọlé.
Ṣé wọ́n rí rè mọ́lẹ̀?
Wọ́n rí rè mọ́lẹ̀ o, bọ́ ṣe bọ́ta bí àwọn ọ̀gá ọlọ́ṣà àwọn tó ṣe dé nìyẹn. Bó ṣe pa màámi nìyẹn.
Jésù! Ẹ rí wọn rescue ni.
Mi ní wọn rescue wọn pọ̀ jù lọ mẹ́rin ni wọ́n. Mi ní wọn rescue mi pàdé màámi màámi. Wọ́n yẹ sí lẹ́bi nìyẹn. Ibi tó lé mi dé láti pàdé mi lóru yẹn.
So lóru àná yẹn, àná, ọ̀rẹ́ mi, tó bá wo ibi tí mo ti rí ọmọkùnrin yìí ní àná, ń wò pé ọmọkùnrin ló ga ló sì mọlẹ̀ báyìí, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń wá kiri? Èèyà ẹ pẹ̀lẹ́, ṣé tí mo ń drive bọ̀, ọkàn mi báyìí kò balẹ̀, mo kọ́ lọ́ọ́ máa ẹ̀kọ́ rẹ̀ kó di bí mọ́ mi lọ́wọ́.
Tí ẹ ní di bí mọ́ ẹ lọ́wọ́, pípẹ́ tó lọ́n fi ẹ́ ṣe gàrí tíra wọn.
Ẹ pẹ̀lẹ́, so kí lẹ ti wá ń rí ṣe báyìí?
Mi ti rí nǹkan ṣe.
Ẹ tí rí nǹkan kan.
Mo ṣe.
Ẹ wò, ẹ wò, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ máa ríṣẹ́, ẹ dẹ̀ ti ríṣẹ́. Ṣé rí Nǹkan tẹ́ ṣe lẹ̀ ń lẹ fẹ́ jẹ o. Torí ẹ ti ràn mí lọ́wọ́ rí, mi ìrò bóyá ẹ rántí. Ẹ ti ṣe mí lóore rí, ẹ̀yin lè ti gbàgbé. Yorùbá dẹ̀ máa ń sọ pé torí ìrẹ̀gàn òun la ṣe ń ṣe oore. Ẹ ti ṣe mí ní oore rí, so èmi náà wá san yín ní ẹ̀san tí Ọlọ́run rán sí mi. Ṣé bí mo ṣe ń wò tẹ́ ṣe ń wò mí yìí, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí o. Mo dẹ̀ jáde dáadáa. Ṣe ti understand? Owó wà, everything wà. No, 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 no. Ẹ ní sùúrù, ẹ fọkàn balẹ̀, ọ̀rẹ́ mi.
Ẹ wo, ẹ ní láti sọ rárá. Tẹ́ ẹ bá ti débì báyìí, gbogbo omijé yín ó ti a máa bá yín nù dànù. Kò sí tó ń jẹ kún lọ́rọ̀ yín mọ́. Àwa tẹ́ ẹ rí yìí, ọkàn wa balẹ̀, Ọlọ́run ti fi wá lọ́kàn balẹ̀, a ti ṣiṣẹ́, ọkàn wa dẹ̀ ti balẹ̀. Gbogbo ohun tó jẹ́ ṣòro yín yẹn, gbogbo ẹ̀ lọ́rọ̀ mi máa bá yín wẹ̀dà. Ọ̀rẹ́ mi bó ṣe wà yìí, ìyá náwó náwó ni o, kò mú owó kan lọ́wọ́ kí n fi báyọ̀ ṣeré. Ó ń wọlé, ó ń jáde, kò sí ní tẹ́ ẹ fẹ́ tí ò ní ṣe fún yín. Nípa tiṣẹ́ yẹn, ẹ fọkàn yín balẹ̀, ẹ ti ríṣẹ́.
Ṣé wàá òkè ṣá? Àbí kí n lọ bá yín gẹ̀ẹ́tì àwọn ẹ tẹ̀ ní sùúrù. Táyé.
Èyí ẹrù mi dà. Gbélé ọ̀gbẹ́ni. Gbélé, drop it. Èyí. Ṣé wọ́n nìkan ni? Ìwọ ń bí, ìwọ lọ́hùn. Gbogbo nǹkan tó bá ti ń fẹ́ ọ̀dọ̀ láti máa ń bá. Ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán. Jẹ́ sọ fún ẹ o, ẹrù tó wà nílẹ̀ yìí, àtowó àtẹrù ó ń bá mi lọ ni. You get with me out. Oya,
Mighty! O tó bẹ́ẹ̀. Nínú ilé mi, ẹ̀rù tí ẹ bá ẹ ló wá ń yan ọ̀bọ̀n sí mi. Ó yá, pitú ọwọ́ ẹ̀ fún mi, kò jẹ́ kí n rìn.
Yèyé, mi wá bẹ́ẹ̀ ṣeré bí o.
Pitú ọwọ́ ẹ̀.
Mi wá bẹ́ẹ̀ ṣeré rárá rárá.
Ṣó ti ṣe gbogbo ẹ̀ tán? Tí erin bá dánwò, ìwé àálọ́. Ìwọ kan jẹ́gẹ́jẹ́gẹ́ bí ọ̀gẹ̀dẹ̀. Yeah, gbogbo agbára Mighty náà rè. Mighty, ó yẹ kí orí ẹ̀ múnú mo yí.
Yé, orí mi, orí mi o.
Apá ẹ̀ náà lélẹ̀.
Yé, apá mi o, apá mi.
Ẹsẹ̀ tó fi wá ní gut láti wá sínú ilé mi, tó fi wá point bọ́ sí mi. Ẹsẹ̀ ni mo
Yé, ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi o.
So mo fi lè ṣe last one fún ẹ. O ò ní lè wá sínú ilé mi láti wá ṣeré mọ́. Ṣé ti gbọ́? And you, ṣé o ti rí bọ́ọ̀sì ẹ̀? Kò sí problem. Mr. Powerful Mighty.
Yèyé jọ̀ọ́.
Any other thing?
Yèyé jọ̀ọ́. Dáríjì mi. Yèyé.
Okay. If that should be the case.
Yèyé jọ̀ọ́.
Àti owó yìí, àti ọjà yìí, kò sí tó máa mú wa yìí ṣe.
Yèyé, mo yọ̀ǹda. Yèyé jọ̀ọ́.
Let it be the last time of coming to my what? To my house.
Hello? Okay, okay, hold on. Bisi, okay.
Ah, Bisi. Small daughter.
Hello, Bisi. Ṣé wàá okay? Ọ̀dà Ọlọ́run àbá mi ṣọ́ ẹ̀mí tó wà ó. Ṣe problem. Owó ṣe kókó. Mo pé mo kí máyọ̀ ṣeré torí owó. Ọ̀dà òṣè Ọlọ́run àbá mi ṣọ́ ẹ o. Kó take care ara ẹ. Nífẹ̀ẹ́ mi bèbí. Yà Dubai.
Yeye.
Rẹ́ńtà.
Àǹtí Lóya.
Yà tún lóya.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òṣèlú o.
Iye kí ni mo ṣe?
Òdẹ̀jọ́ ọmọ kan tí mo fẹ́ràn kò ní dáa kí n mú ẹ sínú. Ládùúrú gbogbo trip tó lọ, ó tiẹ̀ má lè sọ pé ọ̀gá mi nǹkan tí mo ń bọ̀ fún yín lélẹ̀.
Yèyé. Ó yẹ kí àwọn pé gbogbo eléyà ṣì ń tọ̀ yín lẹ́yìn mi. Èmi náà ṣe òwe tí n bá ṣẹ̀dé, mo tún ṣe dé yìí tí mo wá bíbá ilé mi. Ẹ gbogbo tọrùn yín tapá yín, mo kàn wọ́n pé tí n bá ń lọ báyìí, ilé kún nìyẹn, máa kó gbogbo ẹ̀ lọ ni.
That is olójú kòkòrò.
Ah, ẹ jẹ́ iṣẹ́ sọ́dọ̀ yèyé.
Yeah, straight to business.
Okay, ma.
Sábà mú.
Ah, sorry ma. Ọpẹ́yẹmí Authority lórúkọ tiwọn.
Padà wá.
Ẹ̀rọ.
Ọmọ àdúgbò mi ni. Ó dẹ̀ wà humble gan, ó nice, ẹ ti understand. So no, last time tèmi àti yín sọ̀rọ̀ pé need the driver, ẹ ti understand. So mo wá wò pé Ọpẹ́yẹmí driver ni, kò sí nǹkan tí ò lè ṣe, ẹ ti understand. Ó dẹ̀ wà lórí àti mo ṣe ní kí n mú wá bá yèyè. Ẹ má bínú ma.
Yeah, driver. Àwọn iṣẹ́ wo ló ti wá ṣe rí tẹ́lẹ̀?
Ọlá yẹn máa gbọ́dọ̀ sí ma. Gbogbo nǹkan tẹ́ dáwọ́ lé báyìí ayọ̀ sí rẹ ni ma. Ẹ̀wọ̀ ẹ máa jíyàn láyé yín o. Ìwọ̀n ilé ìwádìí kékeré ní ọlá yín. Ṣé rí àwọn tí mo ti wà rẹ̀? Ṣé rí Mutiu Ṣùbọ́lá Bẹ̀m̀bẹ́ ẹ olóko owó tó ráyìn pẹ̀lú okòṣẹ́ big agent ajagunbalẹ̀ wà láì èmi ni mò ń wà. Ṣé rí Gẹ̀ẹ́sẹ̀t gbogbo àjà èmi ni mò ń wà. Ṣé rí Ṣínà Ṣòwòmí Olúwàṣọ èmi ni mò ń wà ó. Mighty gbogbo ìyànà gbogbo Adó-Odò Ọ̀tà local government wà láì èmi tí mo wà lélẹ̀. Yusuf Yaya wà láì èmi tí mo wà lélẹ̀. Kẹwàá wò kẹlẹ́ bèrè lọ́wọ́ Akin ọdún sìn sẹ́nitọ̀ gbogbo Ọ̀tà. Èmi dírẹ́fà tí mo wà lélẹ̀. Madam tí bá mo wá ọkọ̀ bọ́ o, mo wá ọkọ̀ kọ́ mi ìlè wáyé kí já mi ìdèlè wáyé kí wọ́n kálọ́pì. Tí bá wà ẹgbẹ́ wà ní plane ni Ọlọ́run èmi mo máa ń ní tí bá wà bá àsọ́fà máa ń gbéra ní kò wọ kálọ́pì ẹ̀rọ madam.
Àmọ́ gbogbo àwọn tó dárúkọ ojú ni wọ́n wọ́n ṣàìmọ̀ fólókò. Àmọ́ tó bá kò ti bá wọn ṣiṣẹ́ rí, ó yẹ kó ti wà ókè jù báyìí lọ.
Madam, orí ló mọ̀, orí làwà rí, orí ló mọ̀.
Ìgbà tó ti jẹ́ pé ọmọ mi ló mú ẹ wá, kò sí problem. Yeah, o ti ríṣẹ́.
Yeah, I'm too loyal, ma.
That's your boss.
Yes. Yeah, ma.
Ìmọ̀lẹ́ rẹ̀ láti wájú.
Ọpẹ́yẹmí.
Èròjà.
Ọpẹ́yẹmí, jẹ́ kórúkọ rẹ̀ ó rò ọ́. Dúpẹ́ ń gbẹ̀yìn, ó sì gba àpàdé wàá di ọ́ nígbẹ̀yìn. Ìgbéraga rẹ̀ yìí pọ̀ láì ṣe alákàn àgbà. Àìwò mi wò sórí bó ti jẹ́ big body small engine. Iyún ọ̀dà. Ṣùgbọ́n bá ọ bá jẹ́ big engine small body, ẹ bó ti ráyé lónìí.
Ráyé lò dáa. Sọ̀kan tó fẹ́ sọ má bù mí. Bó ṣe ń parọ́ big boy big big engine gidi má bù má sọ̀rọ̀ sí mi. Sọ̀kan tó fẹ́ sọ.
Ibi tí mò ń lọ yìí, sórí èyí oge tó ń wá yìí, ọkùnrin ṣiṣẹ́ bí akúra lásán ni. Inú gbogbo dírẹ́bà tẹ́mi mọ̀ láyé tí wo lówó owó náà wò ti kéèyàn ọmọ fi níkà, kéèyàn ọmọ fi wo lówó. Wẹ́mí security sọ́lá sọ̀rọ̀ bí mo ti rí. Ó ní wípé mo look corporate ni. Ṣùgbọ́n bá ọba wa gbọ́ bó ti wà èyí oge mo ṣàṣìlá ìpẹ́ wà gbogbo tó bá bọ̀ sọ gbọ́. Ó rí wípé láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ kejì, big body rẹ yìí yóò padà wá di big engine. Èmi mo wí bẹ́ẹ̀ fún.
Gbéra o ṣe gan. Mọ̀rọ̀ ẹja gan. Ṣùgbọ́n máa mú lò máa tẹ̀lé. Nǹkan tí èyí bá ṣe sí kì í ṣe kì í ṣe. Tó bá ní múlò wá kì í mórí lọ. Tó bá ní mẹ́sẹ̀ wá kì í mẹ́sẹ̀ lọ. Tó bá ní kí n mú ìfun wá kì í kó fún.
Wọ́n kó fún.
Kì í sáà ti gbọ́wọ́ sí lẹ́nu.
Ó di dandan.
Kò sí wèrè máa ṣe. Ó sì á máa ṣe pé sísọ ìbára máa ṣe nìyẹn.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, wọ́n gbàgbé èmi o, wọ́n fojú egbò tẹ́lẹ̀ o. Sọ̀gbọ́.
Gbéra tí bá ti wà òkè dára gbéra ó wà òkè náà máa fẹ́ ṣe báńsà a máa fẹ́ kẹ̀kẹ́ lórí lẹ́yìn.
Wọ́n fi mi ṣe báńsà láì ṣe náìsì, èmi ò ṣe báńsà o. Àwọn máìtì wọn ṣe báńsà kí n jẹ ní àgbọn. Wọ́n bá lójú èrè pé máìtì kan ló ṣe báńsà fún mi. Ti ṣe bá security níṣẹ́ tèmi jẹ́ padà sẹ́nu géètì. Mo ti fún ọ ládvice mi.
Ọ̀rọ̀ wà nípa tí gbéra sọ kí n máa gbọ́ nǹkan sí máa gbọ́rọ̀ sí ìyẹn ìpínlẹ̀ mi. Gbogbo nǹkan tó bá sọ ní kí n ṣe. Ó dà kó burú ọmọ àkọ́ mi.
Wo yèyé oge àbí kí ló ń pè ẹ́? Àwọn náà lè máa pè é yèyé oge, ó ń ṣe yèyé oge tèmi o. Aláìda ni ẹ́, ọ̀dàlẹ̀ ni ẹ́, ìkàdẹ̀ ni ẹ́. Kí ló dé? O ṣe lójú òkòrò báyìí, o ṣe lólè. Kẹ́ni má ní ni ẹ́, o kì í ṣèyàn. Bó ṣe wà yìí, kí ló lè tó yìí? Gbogbo àwọn ọmọọṣẹ́ wa, òun ló ti kó mọ́ra. Kí lórí kí ni? Àwọn ọ̀dẹ̀ yìí náà lè sọ̀rọ̀, àwọn tó jẹ́ yèyé oge lórí wọn, àwọn náà lè sọ. Èmi á sọ tèmi, máa sọ tẹnu mi fún ẹ. Ìkà ni ẹ́. Kí ló dé? Àwọn ọmọ wa, ó ti fọwọ́ bà wọ́n jẹ́. Kí la ṣe fún ẹ? Ṣé tó gbé mo ti wá sọ́dọ̀ mo ti wá tọrọ owó?
Ọ̀rẹ́ mi ní.
Wọ́n dábàá ló ṣe sáwọn àwọn tí tó ṣe ẹwù ni wọ́n ti ń sọ. Alábòsí ni, alábòsí kan náà jọ ní ẹkún mọ́ bẹ́ẹ̀ ń ṣe, ẹkún sì yí dànù. Jẹ́ sọ kí ni mo fẹ́? Àwọn ọ̀dẹ́ náà lè sọ̀rọ̀, àwọn ò lè sọ̀rọ̀, èmi ò dẹ̀ sínú alábòsí rárá. Bó ṣe mọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà, mi ṣàbòsí. Kí ló dé? Àti rí ọ̀rẹ́ tó ń kọ́lé 100 million fún ọ̀rẹ́ tó máa ní ọ̀rẹ́ mi gbà kọ́kọ́rọ́ lélẹ̀ fi sílẹ̀kùn ilé ẹ̀ ni mo fún ẹ. Mo lè máa tọrọ owó lọ́wọ́ ẹ̀, mo lè tọrọ bára kò ní mí nì. Mo ti sọ fún ẹ rí pé bó Ṣe jọba ibìkan lèmi náà jọba ibìkan ń tó mọ̀ nìyẹn. Ó ò lè bá iṣẹ́ ìjẹ́ fún wa o. Yeye oge. Ó ò lè bá iṣẹ́ yìí, ó ò lè bàjẹ́ fún wa.
Ọ̀rẹ́ mi.
Ó ti yẹ. Sùúrù òṣìwọ́ jẹ́ kúṣì lọ. Ẹgbẹ́ bàbá yín pò ọ̀dàlẹ̀ ìka òṣì kẹ́ni má ní.
Wàá
Ó dára dá.
Ah, ọ̀rẹ́ mi, wo, òkúkú ti mọ̀ ó ti mọ̀ ọ̀rẹ́ wa tipẹ́tipẹ́ bó nínú fùfú ni bọ́rọ̀ bá ti wà nú ẹ̀ báyìí, tí ò bá sì sọ kò ní wà òkè. So òkú ti mọ̀ wá ẹ̀, kì í ṣọ̀rẹ́ yìí ni kì í ṣọ̀rẹ́ àná gbogbogbogbogbogbogbogbogbò ó ti tán. Má kọ̀rọ̀ ẹ̀ sí o, ṣùgbọ́n ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ dọ̀rọ̀ ara wa, ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Time ta lọ sí meeting, ọ̀rọ̀ ẹ náà sọ one after the other. Eléyìí bá gbé, eléyìí á gbé, eléyìí bá gbé, eléyìí á gbé. Mo ní, "Ah, kí ló ṣẹlẹ̀ sí ìyóge náà wọ́n á dẹ̀ sọ di topic báyìí?" Wọ́n bá ní bẹ́ẹ̀ ni o, pé gbogbo àwọn ọmọ wa ló ti gbà tán, gbogbo wọn. Èmi náà sì mọ̀, mi kúkú lè jiyàn, mi lè sọ pé o gbà wọn. Mo mọ̀ pé o gbà wọn, torí mi gan-an mo mọ̀ pé o gbọ́ ọmọ mi kan, ṣùgbọ́n pé mi lè sọ̀rọ̀ torí pé mo mọ̀ pé ọwọ́ ẹ̀ ni mo ti ń.
Ó dá ọ̀rẹ́, ò ṣe. Ọ̀rẹ́ wa tó bínú lọ yẹn, mi ì ka ọ̀rẹ́ ẹ̀ sí rárá torí pé mo mọ ọ̀rẹ́ ẹ̀dá tó jẹ́. Òun náà mí nì, so mi ò fi ṣèbínú. Ṣé wàá rí àìfẹ́lẹ́ kébòsì láìfẹ́lẹ́ jòsì? Torí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn gangan tẹ̀ ń sọ, ó yé mi, ó yọ́ lọ́wọ́ yá àwọn ọmọ yẹn. 1 1 million tẹ́ ìsan per each trip lèmi náà sọ fún wọn. Àmọ́ tí wọ́n bá lọ, wọ́n máa ń jẹṣẹ́ governor, wọ́n máa ń jẹ lórí iṣẹ́ senate. Kó tó fà tí wọ́n fi pé 5-10 million naira tí gbogbo yín rò ní. Mi ò ṣàbòsí sọmọ ẹgbẹ́ o, torí tẹ bá dé.
Abájọ kéèyàn má máa jàjà ẹbí ọ̀rẹ́. Téèyàn ò bá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, á rò pé bóyá bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n wo, má yẹ ká kan ọ̀rẹ́ ẹ̀ sí ọ̀rẹ́ mi, jẹ́ ká gbàgbé ẹ̀.
Ṣé ọ̀rẹ́ kókó àtúnṣe. Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí.
Ah, yes, ma.
Báwo ni kúṣẹ́? Ní tá bá ti délé báyìí.
Mo gbọ́ mà. Mo gbọ́ mà.
Mo ní tá bá ti délé, wọ́n sọ fún mi pé àwọn òyìnbó tí mo ní mo fẹ́ pè yẹn ńkọ́, because mo ní láti ṣe nǹkan kan lórí system.
Okay.
Torí mo lè gbàgbé ni òkú, make sure kó rán mi létí o.
Okay, ma.
Mo ṣe. Ṣé kó ṣì wà ní mọ́tò yẹn ṣá?
Epo àwọn ọ̀rọ̀. Epo àwọn ọ̀rọ̀.
Mo ní láti pa àwọn pípọ̀ yẹn so that wọ́n lè tètè bá mi forward yẹn sí account mi first thing tomorrow morning.
Okay, ma. I'll do that.
Tá bá ṣe ń délé, kó rán mi létí. Má gbàgbé o.
Mo ti gbọ́ mà.
Àhẹ́mi ní take it easy pẹ̀lú ẹ̀ o.
Okay, ma.
Ṣe tí ò sí traffic pọ̀ lẹ́nu. Má rọra o.
Hey! Oh my God! Ayé ti bàjẹ́ o. Níbo ni remote wà bá? Tá ní remote géètì? Mo ń bọ̀ ọ́. Bá mi o. Remote. Dáàbò báyìí. Mo ń bọ̀ ọ́, ẹ káàbọ̀ o. Mo ń wá ẹ o. Ẹ káàbọ̀ o. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Olórí burúkú ọmọ ó sọ mí ní fọ́ọ̀mà aṣọ òrùn kan bí tòun sọ. Níbo ló lọ? Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ṣé kí n parí àgbá òní? Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ mà.
Gbélédá.
Àìgbélédá o tẹ̀ ta o.
Kí ni wọ́n ṣe ń bíbà?
Èmi mo ṣí géètì fún yín.
Ibo ni Gbélédá gbà lọ?
Wọ́n ní ìyá rẹ̀ bímọ látòórọ̀ ló ti lọ. Ìwà mọ̀ bóyá òun ní bá ìyá rẹ̀ rọbí ni o, bóyá ìyá rẹ̀ ní bá rọbí ni o, ìsáré látòórọ̀ sá.
Ìtànú àbí tèmi?
Ìsá àti ẹ̀ mọ̀.
So wa àti Gbélédá ti wá sọ iṣẹ́ mi di change bàtà nínú ilé ẹ wá ń gbà fúnra yín.
Bàtà. Ń gba bàtà lọ́wọ́ rẹ̀ o, ń gba bàtà o, ń gba bàtà yá wá.
Bẹ́ẹ̀ni, dákẹ́ ọ̀dẹ̀. Ó gba bàtà lọ́wọ́ ẹ̀.
Òpònú. Tí gbélé bá ti dé, kó sọ fún kó yọjú sí mi nínú ilé nísinsìnyí. Ó dà pé ní kó ti ríṣẹ́ sílé epo, iṣẹ́ ẹ̀ ti tán.
Ẹ dákun mọ̀mọ́, mo ní ìbéèrè kan. Ìrírí mú tù géètì òun ló jẹ́ ń pẹ́ ń tó sílẹ̀kùn fún yín o.
Good of you. Tó bá délé kó béèrè lọ́wọ́ bóyá ru géètì eléyìí náà máa fi rìmúùtù ṣe. Ọdẹ oṣù òpó.
Ẹgbẹ́ bá.
Ránṣẹ́.
Ara wọn.
Ọ bàbá mi.
Kí ló ṣe?
Mo ṣe ń kọ́ bi torí mo lọ́la pé bí ó ṣe ọ tọ́ ya wèrè tọ́ wọ̀gbó lọ kó lè rèébi lórí rẹ̀.
Wá ẹ̀ lágbà ní yàrá ni.
Àwọn àgbà ń bẹ̀.
Ṣé o bá wọlé yàrá òun rẹ tí mo jù lọ lẹ́yìn?
Àgbà ń bẹ ń lé wọn, àgbà alálùbáríkà sì ni, kì í sàgbà dáadáa bíi tiọ. Ọ̀dà ọ̀dàgbà ọ̀tọ̀ bá rò dàgbà lójú ẹ̀ bọ́dì lásán lọ ní ọ̀lẹ́ ẹ́ńjìn inú ẹ̀gbọ́n ọ̀dà.
Ó dáa kó lè mọ̀ fún mu náà ẹ́ńjìn.
Hello. Yeah, Ọpẹ́yẹmí. Yeah, madam ló sọ. Jọ̀wọ́ bá mi nínú bedroom mi sí, mo fẹ́ rẹ̀. Yeah, Ọpẹ́yẹmí. Okay. Ah, jókòó.
Àwọn ẹ̀ náà wọ́n rí ma ẹ̀yà sọ wọ́n sí ma.
Jókòó.
Kí n jókòó.
No, I'm very sorry. Má bínú pé mo pariwo mọ́ ẹ. Jẹ́ kí mi náà jókòó dáadáa. Ọpẹ́ ṣe wá okay.
Wọ́n pa.
Yeah. Ní o tẹ̀ kí observe ni pé mo máa ń wọ̀ ẹ́ láti ìgbà tó ti dé nílé.
Èmi náà máa wò yín nítorí pé ẹ̀dá sí mi gan. Ọlọ́tún rẹ̀ ti wà nínú ilé. Nítorí ẹ̀ ń ṣe mí bí ọmọ yín, ẹ̀ ń ṣe mí bí àbúrò yín, ẹ̀ jẹ́ kí ìyà jẹ mí. Ẹ jẹ́ kí n laugh fún vanity ẹ̀ ṣe mí ṣe dírẹ́fà. Ṣe èmi náà ní ọ̀la èmi náà máa mú láìkí yín, ẹbí mo láìkí yín, ẹbí wà tẹ́wọ̀n sí mi.
Ṣé wà okay?
Mo wà ókè sùn wọ́n dájọ́ sí
Yeah. What really happens pé I love you. Yeah, I love you.
Ẹ wò mo fẹ́ sáré dé bedroom. Màá gbá padà dé màá fún yín.
Ayé tí mo wá, kí ni mo fò lè ṣe ayé tí mo.
Mọ́ wulẹ̀ pẹ́pẹ́ lórí kí lóun tún kọ fún ọ́n lórí ọ̀kan ìfún olórí ibú ara sórí orí kan lọ jẹ mí wọ ọkọ̀ ọ̀run sí ni tí n bá ti fògùn èkúté sínú oúnjẹ fún ọmọ ọkú dànù ọkú tẹ́nu ọmọ orúkún sekùn bí ikùn ọmọ ẹ̀rọ olórí ibú olè.
Bẹ́ẹ̀ dáa, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó nǹkan ẹ̀gùn?
Ègbẹ̀rù lọ ọ̀npẹ́ kò tó kú. Ṣé tọba ní kò gbé ọrùn yìí, ọrùn wa ní kòró yìí, olè ọjọ́ jẹ́ òun káwọn bá ti jẹ mọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Mo ti wọ́n sí fún lọ́rùn.
Ọgbà ò, kí ló dé?
Olúwa mi.
Ṣé fẹ́ sọ ní lémi dínú ọjà ni?
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ mọ̀gá mi.
Àrífín yìí ti wá ń pọ̀. Wíwú epo ni àbí ti àìrówó rà? My dear, don't sit. Why are you standing?
Ok, o ṣe kàn.
Ẹ́ ọ̀dà, ẹ jẹ́ kí wọ́n fi àsìkò yìí sọ fún gbogbo yín wípé àpọ́nlé tí ẹ bá lè fún èmi, Yèyé Oge Adùnbárìn má tòṣì, òun ni kí ẹ bá mi fún Ọpẹ́yẹmí Authority nínú ilé yìí, torí pé adé orí mi ni.
Ẹ dákun mọ̀gá mi, mi níbèrè kan o.
Yeah?
Ṣé mọ̀ pé ẹran mẹ́rin ni mo ń fún yín? Báyìí ní sísè ẹran mẹ́rin ni mo fáwọn náà ni àbí kò yé mi o.
Yeah, good of you. Kó tún bá mi fi méjì kún títì ẹ̀ gẹ́gẹ́ bí adé orí mi.
Sàǹbá fọ́.
Kí n tó sọnù, ẹ jẹ́ ẹ sáré ya. Ẹ má bínú.
Ló dáwọ́ lára rẹ̀.
Ń ṣe mí bí ìgbà tí mo fẹ́ kú.
Mọ́ kù sí àyè o, mọ́ kù síbí dákun.
Ẹ dákun, kí n tó sọnù, ẹ jẹ́ n tètè rí àmì.
Ṣé bí Ọpẹ́yẹmí bá fẹ́ gbé mọ́tò jáde àbò fẹ́ gbé mọ́tò wọlé, ṣé pé kí n sáré súré sí géètì fún un?
Kò kí ń ṣe géètì lásán o. Tó bá tún wá rí Ọpẹ́yẹmí, ẹ jẹ́ kí Ọpẹ́yẹmí pípé kó di èèwọ̀ fún gbogbo yín nínú ilé yìí. Kẹ́ ẹ regard ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ madam yín. Am I clear? My dear? Yeah, Belinda. Then you do it now. Let me see.
Ọ̀pọ̀ Ọpẹ́yẹmí, ẹ má bínú o.
Are you okay with that? Yeah. Kí ni wọ́n dúró ṣe?
Ọ̀dọ́ Ọpẹ́yẹmí, ẹ dákun, má bínú, orí mi rèé o, kò yọ mí o.
Yeah. Ẹ ṣe good of you. Báwo ni dear?
Mo wà okay, ma.
Any call for me?
No, for now, ma.
Okay, dear. Dear, let's go upstairs.
Olúwa mi o.
Bá dẹ̀ dáyàn lóhùn, àbírú èèyàn wo wà lélẹ́yìí?
Ọ̀rẹ́ ṣì ṣó tí wàá ń bínú ni òjò yìí pọ̀.
Báwo ni mi ṣe ní bínú? Mo rí pé o ti dá mi dúró jù ni.
Òjò yẹn pọ̀ àti pé mò ń sáré ṣe one or two things.
Èwo wà ní tiẹ̀ pẹ̀lú òjò? Ṣé bínú ilé ló wà?
Inú ilé kan ni mo wà kí n tó rìn láti Tàdé mi.
Wẹ́.
Mo bóyá jẹ́ ká lọ, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ní sùúrù. Ká tó máa lọ, ó lọ́rọ̀ pàtàkì tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ṣé tí mi bá sọ fún ẹ látijọ́ ẹ̀, ó jẹ́ kí wọn náà ronú láti settle down. Ọmọ kejì mi ló ti ń pè ẹ́ láǹtì sìn. Gbogbo bó ṣe ń ṣe ẹni Dubai ọ̀la USA. Wo kò lè solve problem rárá o. Mo fẹ́ kó tètè wá nǹkan ṣe, ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi, ó ṣe gan. I really appreciate gbogbo ọ̀rọ̀ tó sọ. Actually, ọ̀rọ̀ yẹn hurt me, but mo mọ̀ pé tara mi ló ń sọ. Mọ̀ nǹkan tó mọ̀ máa jẹ́ kó mọ̀ léni. Kò kí n ṣe pé bóyá kò wọ̀n èmi náà kí n ládé lórí àbí kí n nọ́kọ. Àmọ́ kí ni ká ti gbọ́? Èmi ìnà ọkọ, bóyá mi lórí ọkọ ni, bóyá ẹ̀rù dẹ̀ ń bà wọ́n fún gbogbo ọlá àtọrọ̀ tí mo ní ni, mi ì mọ̀. Mo kò dẹ́yẹ gbogbo ọ̀rẹ́ lèèyàn lè máa sọ̀rọ̀ fún, àmọ́ nǹkan tó fi mú ẹ tó fi béèrè ìbéèrè yìí lọ́wọ́ mi, èmi náà fi wò pé kò dá kí n kúnnu fún ẹ, ọ̀rẹ́ mi. Bó ṣe jẹ́ gangan ni mo ṣàlàyé fún ẹ.
No, mo fẹ́ mọ ìdí pàtàkì. Ṣé wọ́n ń kọ ẹnu sí ẹni tí o gbà fún wọn? Àbí bóyá, má bínú ọ̀rẹ́ mi, bóyá ṣe ló ń wò pé wọ́n kéré sí class ẹ̀.
Sórí ibi tí o ò sọ̀rọ̀ dé, ó ti yé mi. Wọ́n ti ẹ̀ ń wá tẹ́lẹ̀. Wọ́n ń wá tẹ́lẹ̀. Ṣàdédé ni mi ìdẹ̀rí wọn mọ́. Ṣé kí ni ṣé mo wá máa gbéra mi pé yes, mo fẹ́ máa lọ fira mi bọkùnrin ni? You know my caliber, as in you know my worth. Mi ilé máa ṣé wọn máa lọ láàrin títí títí kí n máa pa wọ́n ní.
Ọ̀rẹ́, gbàgbé ń pa kálíbà. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ náà nìyẹn. Nǹkan tí mo kọ́kọ́ rò tẹ́lẹ̀ ni pé bóyá wọ́n ń wá tó ń lé wọn dànù. Bọ́ gbogbo ohun tó dáa ó ń fàdúrà o. Ìtúdẹ̀kúdẹ̀ káàtó, mo mọ̀ pàdúrà náà àyànjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Ó mọ̀ nǹkan tí mo rò ni wípé ìyá àdúrà mi, ṣó tí gbogbo problem tèmi náà ńgbà tí nǹkan rí bó ṣe ń rí tí gbogbo ẹ̀ rí bákan bákan, ọpẹ́lọpẹ́ ìyá àdúrà, lẹ́yìn Ọlọ́run ìyá àdúrà ló tún kù.
Okay.
So màá rò pé kó o jẹ́ ká lọ sọ́dọ̀ wọn. Ìgbà tí mi náà ní problem tí mò ń ronú ọkọ ìwọ náà mọ̀ náà, gbogbo pò ń lọ káàkiri ní ò jẹ́ kó mọ bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
So ìyá àdúrà náà ló bá mi ṣe gbogbo ẹ̀. So màá rò ìgbà tó bá ti ráyè kó jẹ́ ká lọ, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, bóyá ká kúkú fi ibi tá à ń lọ́lẹ̀ ká máa lọ sìn.
Mo rò pé ká jẹ́ kó dọ̀la because appointment ibi tí à ń lọ yìí náà important.
Mo ṣe gan, ọ̀rẹ́ mi. That's why you my darling, my love. All right.
Máa lọ sìn.
Bílédà! Olúwa mi o! Bílédà! Olúwa mi o! Bílédà.
Ṣé o rí pé mọ́tò yẹn náà kò fọ́ ni? Ẹ tójú ẹ bá tiẹ̀ fọ́ sọ́kùnrin ẹ dàrú ni. Iṣẹ́ ẹbí wa kúrò níṣẹ́ tí à ń kọ̀wé lẹ̀ fi sí tí iṣẹ́ bá ti sún ẹ máa sáàkẹ́ fọ́ra mi ni o ò lè ṣiṣẹ́ nílé yìí mọ́.
Ọpẹ́yẹmí lẹ́nu rẹ̀.
Ṣé kí n gbé mọ́tò jáde káwọn ọ̀rẹ́ mi wò pé ayélujára dìde ni wọ́n ló wá mọ́tò ẹ̀ ṣe rí? Ọmọ bá mo dọ̀ sí ni ọmọ onímọ̀ pé òde ẹ̀yẹ tó wà nínú ìmọ̀ṣẹ́ ìṣẹ́ ẹ ṣó ṣe àwùrẹ́ rí.
Ní sùúrù o, só ti wá dì báyìí nísìnyí? Ọlọ́pàá èwo ń tèpè amúni bí amúni. Ìwọ ti gbàgbé chief adviser rẹ o ńjọ́ kìíní àná abẹ́mi kan ọmọ fọ̀nà hàn èmi náà mo wá dẹ́ntọ́ wa ń pariwo lórí pé ó di dandan kí n fọ mọ́tò.
Mọ́ jẹ́ ntàn, kò sí ní tá a jẹ tí ètàn o, àfọlọ́lọ́run nìkan.
Chief adviser òṣìwò òyìnbó jẹ́ ìdílé yìí nìyẹn àbí ṣé tí bàbá ìjọba gbélé fún ẹ nìyẹn lọ́wọ́ mi kọ́ lọ sí gẹ̀ẹ́tì mi jọ. Lọ sí gẹ̀ẹ́tì jọ.
Ẹ káàbọ̀ sà.
How are you báwo? Ọ̀sẹ̀ nǹkan.
Ọwọ́ mi sà.
Mo máa ń sọ fún mi sọ ara mi.
Okay sà.
Ó ṣe gan alágbàríkà.
Ọpẹ́yẹmí.
Àti ẹ̀rọ àgbẹ̀jọ́ mẹ́ta.
Àwọn nìyẹn. Ẹ ṣe pé o ti ẹ̀rọ níṣẹ́ mi, orí message mi, orí call mi, ó dẹ̀ ọ̀nà mi, mo really appreciate gan. Thank you.
Ẹ̀rọ àmú gbọ́ ìpín yín báyìí ni mo fi ń tètè sáré wá nítorí ẹ lè pè mí ní ẹ̀ẹ̀kan kí n má dáhùn lẹ́ẹ̀mẹ́wàá. Òun yẹ kí wọ́n wá.
Ẹ Ọpẹ́yẹmí, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Àwọn àgbà ní tá a bá ti kọjá bàǹtẹ̀ onírò, a máa ń bọ̀ fọ́mọ ẹni ni. Ó ní àwọn nǹkan kan tó jẹ́ pé ó ṣe mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Most especially nípa àlá tí mò ń lá. So mo ń wà wọ́n dà pé kí ló ń ṣẹlẹ̀, what's happening to me? So mo ní láti lọ sọ́dọ̀ pásítọ̀ mi, àgbàdúrà, ṣe one or two things. Ìgbà tó máa sọ̀rọ̀ ni ẹni yẹn ọkọ mi ni. I was like, ọkọ. Mo tún wá jókòó, mo rántí tèmi àtàwọn ọ̀rẹ́ mi tí a bá wà in group, báyìí máa ń sọ̀rọ̀ ṣeré tó máa wò pé ìwọ ò tiẹ̀ ní anything tó fẹ́ ṣe láyé ẹ̀ ju kó tiẹ̀ máa nọ́ọ̀sì ọmọ àǹtí ẹ̀ tó wà lọ́dọ̀ ẹ̀ lọ. Bóyá òun lọ́ fi ṣàgbàna fún ẹ, mo ṣáà ń wọlé lórí ilẹ̀ o. Èyí tó dẹ̀ bímọ ó kéré jù láàrin wọn, tá a bá ní ká wò ló ní ẹyọ kan, oní méjì, oní mẹ́ta. Tó wọn máa wò pé kí ló dé, ó tiẹ̀ ṣe ẹyọ kan kí wọn náà kò bí. Ṣé you get? Àmọ́ gbogbo nǹkan tó ń sọ pẹ̀lú tí pásítọ̀ sọ, mò ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì ó fi jọra wọn. Àmọ́ pé ẹni mi ẹni yẹn tó ń sọ pé ọkọ ẹni orí gbá, àmọ́ báwo ni mo ṣe máa fi ẹnu mi àti tí máa la ẹnu mi fúnra mi pé à ó dáa o, ọkọ mi ni o, báwo mo ṣe fẹ́ sọ fún pé kí wọ́n ní ìwọ lọ́kọ mi o, as in ìwọ lọ́kọ nífẹ̀ẹ́ mi, you don't get mi mọ bí mo ṣe lè sọ fún rárá.
Àǹtí, àyọpẹ́ ti yọgọ́nù ayé yín. Mi rò pé kọ́rọ̀ yín bọ́dà máa di yín láti sọ fẹ́ nìyẹn nǹkan tẹ́ fẹ́ lélẹ̀. Ẹ ti wà ókè gan, ẹ̀ ń travel àtẹ̀ ń wọlé ẹ̀ ń jáde, ẹni ní ẹni mọ́tò ẹ̀ wà ókè, ẹni àwọn company tẹ̀lé manage. But ẹni yẹn tí kò lè mú tọ́nà tí síwájú òun ni torí orí ńlá Ọlọ́run ní kó pàdé nínú ayé yìí o. Èmi gan nínú ẹ̀rẹ̀ lẹ́tí mú mi, lẹ́tí fọ̀ mi, lẹ́tí lẹ́jẹ́ kí n mú nígbà tí ọba ẹ̀jẹ̀ fi mú sọ́dọ̀ yèyé tí mo fi ń drive wọn tí mo bá wọn ṣiṣẹ́. Ayọ̀pẹ́ tí yọ̀nà ayé mi tí mo kọ́ tí mo achieve, mo ti wà ókè. Báwo ni bí ṣe máa ń sọ fún ẹni ẹ̀kẹ́ fẹ́ tó máa ní òun gbà á jẹ́ pé bí ogun tí ó sì ń tẹ̀lé nìyẹn pé àwọn tó wọn kádà pé wọn ní jẹ́yàn tó máa wọlé sùn ni o, torí ìgbọ́dọ̀ rí wáyé pé lóun ní ṣe tí ẹ fún àyẹ̀wò wà ókè. Ẹni yẹn mi mọ̀ nǹkan tí mo lè fọ̀rọ̀ ẹ̀wé inú ayé wọ́n ẹ tíra ìkẹsàn ṣá.
Ọpẹ́yẹmí. Ìwọ lẹni náà.
Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí, authority táwa ọ̀pọ̀ authority ẹ̀ ìdí kó máa wa mọ́tò kó máa wa ní mọ́yà ló mọ ló wá ń wà wọ́n máyà ló lọ́tọ́rìtì lórí ìwọ dráìvà ni wọ́n lọ fẹ́ dráìvà ha.
Ọ̀dà mi, ẹ̀yin náà lè wá síbí báyìí lẹ́ni kí n fọkọ, mo dẹ̀ ti ṣe fẹ́nu yín, mo ti fọkọ.
Kí lẹ tún fẹ́ kí n ṣe?
Mo pé ṣé ìgbà tí mo ní kó lọ́kọ dráìvà mo ní kó lọ fẹ́ ni? Ká ní sọ mọ̀ ká nínú ọmọ kó o mọ sáìsì bàtà ẹni màá ti bá ẹ wá ní tó fi tiẹ̀ máa wá sáìsì ẹ fún ẹ. Ojú wọn lẹ́ka wọ̀nyẹn máa fi wẹ̀ ẹ́ pé wọ́n lọ ń fẹ́ dráìvà ẹni tó ń wa mọ́tò. Èmi ò ń fojú tíyàn o, mi ò dẹ̀ ń ro èèyàn pé o bọ̀ irú bàbá yẹn kọ́.
Bọ̀dá mi, Ọpẹ́yẹmí yẹn gangan ló ní quality nǹkan tí mo fẹ́ lára ọkùnrin, torí ẹ̀ ni mo ṣe fẹ́.
O quality. Èmi ò mọ àwọn boys kan wà ládùúgbò mi tí wọ́n ní gẹ̀ tí wọ́n gbà tó ń dùn rí mọ́yàn, ṣùgbọ́n máa ń wá wheelbarrow tó máa fi ń tilẹ̀ nbà tí báyẹn wá kàn.
Bọ̀dá mi, kò sí tá a máa ṣe sí ojú respect sir, mo ti fọ́pẹ́yẹmí sir.
O ti fọ́pẹ́yẹmí?
Bẹ́ẹ̀ ni sir.
Mo wá fi Ọlọ́run bẹ̀. Lóòótọ́ èmi mo fún ẹ nímọ̀ràn pé kò lọ lọ́kọ, ṣùgbọ́n máa jẹ́ kó yé gbogbo wọn o pé mo sọ pọ́kọ gidi adùn ń bá rìn, mo ní kò lọ fẹ́ tó bá fẹ́ ṣorí burúkú má tì mí síbi tí ò dá o, má gbọ́n mi lórúkọ tí ò ṣe tèmi o. Ó dà bí àtúntò pé mò ń pariwo ní kóun lè wálẹ̀. Mo fọlọ́run bẹ̀, ohun tó yẹ ni ló yẹ ni. Ọpẹ́yẹmí yẹn ò yẹ ẹ́ tí mo filẹ̀ àwọn ọ̀rẹ́ mi wá, àìmọye tí ọ̀rẹ́ mi tí ò níyàwó tí wọ́n ti ṣọmọ táwọn náà wà pa tí wọ́n dùn ún rí mọ́yàn jẹ́ pé wọ́n ń kú fún ẹ, jẹ́ kí n bá kan sọ̀rọ̀ àbí méjì inú wọn tiẹ̀ máa dùn.
Bọ̀dá mi, kò sí nǹkan tá a lè ṣe sí, mo ti fọ́pẹ́yẹmí.
Ìwọ ti fọ́pẹ́yẹmí, o ti fọ́pẹ́yẹmí, àtú ẹ̀ tì.
Má sọ bẹ́ẹ̀. Ẹ ṣé sà. Ẹ̀yin náà lẹni kì í lọ ẹwọ́ sí bí mo tún ti ṣe fẹ́ mi. Kí lẹ tún fẹ́ kí n ṣe? Mo ti fẹ́ náà, kò sí nǹkan tá a máa ṣe sí.
Yeye, ẹ kàn trust me kan Maria kan Ọpẹ́yẹmí àná. Yeye, trust me.
Shut up, nífẹ̀ẹ́ mi. How dare you? Mo ò lè control sákọ̀ ìwà. Ṣorí lórí ní àlàyé tá a wà. Kò sí ẹnì kankan tó lè bá mi du Ọpẹ́yẹmí torí pé kò yín máa kọ my husband and ó dẹ̀ kọ̀ nọ́à.
Yeye, mo kàn nu wa mi lè kan Maria kan Ọpẹ́yẹmí à.
Ọmọ kàn yẹra kó sọ pé òun kàn máa yà. Ṣáwọn tó ń kàn tẹ́lá kàn láyà ni.
Yeye, ẹ kàn trust her.
Mi lè control
Mi kan Maria Ọpẹ́yẹmí.
Mo ti kàn yẹra kọ pípa kàn tẹ́lá kọ̀ mi àpò nǹkan máa yà. Àmọ́ nǹkan tí máa kàn tẹ́lá kọ̀ ya pé torí pé mo kàn láìka kọ̀ ya. Ó ní wípé má díẹ̀ láti fẹ́ Ọpẹ́yẹmí torí tó bá kàn máa ya máa kàn kí lákọ̀ yọ àlè.
Yeye, mi kan máa. Mo kàn Maria now. Mo kàn Maria. As in, we are talking about my future here. Future mi, Ọpẹ́yẹmí, iṣẹ́, ìtó bá máa iṣẹ́ whatever. But Ọpẹ́yẹmí, mo kàn Maria, mo kàn Maria nìyẹn. Mo dẹ̀ máa kàn Maria till I die ni. Ah, no. Yeye mi kàn, yeye mi kàn ma.
Èyí wà ní, èyí wà ní, èyí wà ní, èyí wà ní.
Ikú
Ọ̀run ò láre náà ikú dóró. Ọ̀run ò láre ọ̀run ò dàbí ọjà kálọ̀wé. Bàbá lọ́la tòun ká tó lálẹ́. Kàdé lálẹ́, kàdé lálẹ́, yóò possible. Sọ fún mi, ṣe possible kí o lọ sọ́run láàárọ̀ kó dẹ̀dẹ̀ lálẹ́? Kò síbi tó ti ṣẹlẹ̀.
Ẹ bá mi pa wọn dájú ẹ bá sùn mo fẹ́ kí.
Ẹ dákẹ́! Ikú ń sọ̀rọ̀, àrùn ń gbin. Ṣé ọ̀rẹ́ ni tó fẹ́ kú fún Ọpẹ́yẹmí nínú gbogbo yìí ni? Ṣé ọ̀bọ ilẹ̀ mọ kú tó pa Ọpẹ́yẹmí? Lesson ni fún every one of you. Robert. Minus Scorpion. Ẹ palẹ̀ mọ́ ẹ̀.
Nífẹ̀ẹ́ mi, èmi ni ojú mi wọ́n kì í mọ́, wọ́n kì í mọ́.
Ṣé rí mi ni?
Mo rí ọ.
Àwọn tó kù mi ò rí mi. Gbogbo wọn ni mo pè wọ́n rí mi bàbá.
Wọ́n ò lè rí ọmọ tẹ̀lé sí láàrin ẹlẹ́yẹ mọ́ ó ti lọ kú.
Mo ti kú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, àwọn tí èkó lọ yìí, abẹ́jọ́ra.
Ẹ sórí mà pọ́wọ́ wọn fún ẹlẹ́rìí ní kò tó ṣe yìí. Sórí yìí, alápá òkùnkùn ní àwọn ẹgbẹ́ rẹ̀ náà yọ lápá. Sórí eléyìí, orí kùkù lábẹ́ débi tó dé ìrẹ́kọ̀ lọ́nà ẹgbà tó kú dànù. Sórí eléyìí, orogún ìyá rẹ̀ ló fi ẹ̀bẹ̀ sí i lọ́rùn. Kọ̀fẹ́ kọ́ fáyé. Ṣó yẹ nígbà kan wúwú mọ́ ẹ̀yà ìṣèlú tẹ̀síwájú wọn dédé ẹlẹ́gbẹ̀ni méjì.
Gbèdé méjì.
Bẹ́ẹ̀ ni ọmọ lọ́pọ̀.
Irú bí wọ́n já sí.
Bó síwájú ìṣẹ̀lẹ̀. Ẹgbẹ́ dàda wà.
Ọpẹ́yẹmí sunre o, ah, ó máa fi òkú bọ̀bọ̀ yìí o.
Jóná, Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí ò ló ń pariwo. Ọpẹ́yẹmí ò ló ń pariwo. Ṣé wọ́n sọ pé ọmọ kú irúkú tó pọ̀ Ọpẹ́yẹmí ni? Sọ fún mi, irúkú wo ló pọ̀ Ọpẹ́yẹmí? Ṣé wọ́n sọ mi wípé ó mọ̀ wípé nǹkan tí Ọpẹ́yẹmí mọ̀ jẹ òun ló rán lọ sọ́run àrèmábọ̀ ni? Ṣé bí orí nífẹ̀ẹ́ mi ni madam ti ká Ọpẹ́yẹmí tó lè jọ nǹkan mọ́ Ọpẹ́yẹmí lórí tó pọ̀ Ọpẹ́yẹmí dẹ̀ kú. Yé! Ṣé wọ́n lọ? Èṣù. Mo ti mọ orúkọ tó kọ́ Ọpẹ́yẹmí báyìí o. Mo ti padà mọ ohun mọ bí aláìmọ̀ ni o. Ìyẹn àti wípé adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ nínú ilé. Ẹ̀yìn mi ò dé bí wọ́n kó pa ẹ̀. Ah, ò rí gbọ́ rárá. Àti pé ṣe pé tá a bá ti ṣiṣẹ́ láti gbé ọjà lọ báyẹn, ìwọ ń fi bẹ́ẹ̀ sára sílẹ̀ náà. Nígbà tó ti mọ̀ pé òun fẹ́ni tó ju òun lọ, kí ló tó pé ó tún náà fọbẹ̀ yìí jẹ́ níṣu. Bọ́dẹ̀ ẹ̀ lọ́pẹ́yẹmí máa bá a dárò. Èmi ń lọ ń tèmi.
Gbogbo yín ẹjọ́ máa yá ọkọ yín.
Olúwa mi, ó ní kó lupa lupa.
Nǹkan tí olórí yín ṣe fún mi. Ẹjọ́ máa jìyà ni.
Oge oge onínú fùfù sórí tó bá yẹ rẹ dé òkú lé rẹ ó wá sá lọ kò sá lọ sókótó òkú abá rẹ torí ẹ̀jọ̀ lónìí ìpèyè oge ibi tó ṣe lò ló má gbà má sá lọ kankan mọ́.
Àní pé ká má pẹ́ náà ló dáa. Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí, yé, Ọpẹ́yẹmí. Yìí kí ló ṣe yìí? Yé, ẹ̀gbọ́n mi o, somebody help please. Yeye. Yeye, yeye, yeye. Somebody help o. Ẹ bá mi gbé wọn jà, ẹ bá gbé wọn jọ.
Ẹ wò, ẹ dá chief banza, ẹ wò, ẹ wá. Gbọ́ àrínú òde olùmọ̀rọ̀ ọkàn tí wọ́n bá ní authentic oracle Ifá, àwa ni àrínú òde làwa. Ṣé rí ẹ mọ̀ jẹ́ nǹkan mọ̀dá Oògùn yìí pọ̀ sí i.
Confirm ni. Wọ́n ṣe oògùn owó ni. Torí sì bá ṣe oògùn owó ni mọ̀gá ń ṣe. Bóò láti mọ wọn sọ fún láìsí gbogbo.
Ẹ̀dùn ṣé wọ́n ìwà ìjọ kò mọ̀ yín ni?
Èwo náà méjèèjì?
Ẹ̀yin méjèèjì ni. Èwo láriwo òṣì tí mo fẹ́ sọ fún yín? Ẹ jẹ́ kí kúkú kọmọ rẹ̀ kúkú. Gate man kọmọ rẹ̀ gate man. Kúkú kọmọ rẹ̀ kúkú. Tó wọ́ bí ọ̀bọ yẹn. Ọ̀yá ọ̀gá àgbà yẹn lọ. Mr. Shibi.
Ó ní kéré yọkẹrẹ, ó ní ilẹ̀kùn kó ṣílẹ̀kùn. Èmi olúkọ àkọ́kọ́ ni mo kàn yí o. Alẹ́ bí oṣù o, gbogbo ibikíbi tí ẹ bá wà kẹ́ ẹ jẹ́ mi o. Alẹ́ bí oṣù o.
Yèyé oge o, ṣé ò sí ọmọ rẹ jalógun? Ọmọ wáwá kan là kọ́ba, wàwà kan là kíjòyè, ọmọ gbẹ́rẹ́ tógun, síró tógun, dùgbẹ̀dùgbẹ̀, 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 dùgbẹ̀dùgbẹ̀ lárúkọ aláìgbọràn. Ṣé ò sí nǹkan?
Bàbá, ó sí o, àmọ́ mo fẹ́ kẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi ní kíákíá kíákíá báyìí, kẹ́ ẹ kàn mí lára.
Ọmọ wípé àkùkọ ò tó lè mọlẹ̀ wọ̀, ẹyẹlé nìkan nìkan ló bá mọlẹ̀ débẹ̀. Kí ni tó dé? Àbọ̀ ti dèwọ̀.
Bàbá, mi ò jẹ́wọ́, mi ò jẹ́wọ́ bàbá, ní kíákíá ní kẹ́ ẹ kàn mí lára, mi ò jẹ́wọ́ bàbá.
Gbogbo tí wọ́n sì ní ọmọ ṣe lọ ṣe ó dà bó bá rí bẹ́ẹ̀. Wọ́n ní ká mẹ́kùn nírè, ká mú bọ̀rí alára, ká wá má pa nìkan gàǹgà, ká mú bọ̀rùn èṣù gbàmígbàmí làgbà, ẹnìkan ò ní gba mẹ́sẹ̀ mi rò, èmi náà mo dé tán. Àìbá gínígíní mi tí bẹ́ẹ̀ ti ń jáwé ọgbọ́n náà, ẹnìkan ò bá yegeyege lọ́rùn ọba sá. Yèyé oge.
Oh, bàbá, bàbá, ẹ káàbọ̀.
Yèyé oge.
Ẹ bàbá.
Kí ló dé? Rẹ ti rí.
Bàbá, ìsìnkú ọ̀run ni.
Tí àkókò rẹ sọgi.
Ìsìnkú ọ̀run.
Ní mẹ̀ya mẹ̀ya mẹ̀ya. Ibi tó dúró sí ló dáa. Ìsìnkú ọ̀run. Kí ló pọ̀ wá àti rẹ̀ pọ̀? Ẹjẹ́ lówó. Ẹjọ́ ní nǹkan pọ̀.
Rárá bàbá.
Ẹ ṣe ìdàgbé lòdò. Dọ́bẹ̀! Orí rẹ̀ burú. Ẹ̀mọ̀ sí ìgbàlẹ̀ ìmọ̀ ẹ̀ṣẹ̀ fẹ́ mi. Kí ló ṣe? Bàbá aláwọ̀ ló dúró. Àwọn èèyàn ń bẹ lẹ́yìn mi àti àwọn ìyá mi àjẹ́. Dúró! Sọ̀rọ̀ wípé omi ọ̀sà kì í gbé ní omi òkun dalẹ̀, èèwọ̀ ni. Ó sì lè rí kókè tí àtàlà kan kí wọ́n jọ gbé òde nù. Omi gbogbo náà pẹ́lẹ́nu kó tó bọ̀, ó yá jáde kú omi. Orí pọ́tà kàrí sí. Orí ìsàn tí mo mú dání. Ìsàn ayé mi. Ẹni tí n bá nà sí, bó bá ṣèrè yóò gbàrè. Bí n bá nà sí pé kó ṣe bí, ibi ó sì bá. Ìwọ sì kó ọdún pẹ́yìn dà, mo ní kò pẹ̀yìn dà mẹ́. Pẹ̀yìn dà. Ara ayé lòun kò bá sì kú ọ̀run ṣe. Kú bẹ́ẹ̀. Yé! Ẹ mo ṣòkòlò. Aṣọ mi. Aṣọ tí mo bọ̀ sọ́kùn nìyí. Sọ́ni tó dálẹ̀. Agbẹ́rẹ́ tí mo jogún kí ni mo sọ fún bàbá mi dọ́dá bàbá mi lọ́jọ́ yìí o. Aṣọ tí mo jogún tí mo gbọ́dọ̀ fún yàn. Sọ́ni tó kọ́ mi sí báyìí. Ayé yóò gé mo ti sọ èmi mọ́kù. Gbogbo tó bá jẹ́ kọ́ ká mọ̀ mọ́kù. Wọn láì ní kó yàn sí. Èmi rò pé o ti jẹ̀wọ́ ní ká ní mo ń tà ṣe sí. Mo mọ̀ gbọ́dọ̀ kú lọ́mọ pè mí sí.
Bàbá, tó yẹ mo ṣe fún
Ọ̀ṣun mọ́ni wọ́n tó lọ pọ̀ kọjá àdúgbò wa olórí ibú. Aṣọ tó kọ́ dání òwe lè kó lọ. Ẹrù ayé, ẹrù ayé ló kó dání. Òmùmù kan lẹ́kàn. Ó yẹ mú bẹ ẹrù ayé ló bẹ dúró bẹ. Yé! Ó ná mi sí wọ̀wọ̀. Yé! Sọ́ni tó kọ́ mi sí báyìí. Abo ni mo wà báyìí sí. Yèyé ọmọ sí lọ́sùn yọ. Ìwọ lọ sómi sí kìíní yọ. Wọ́n yọ̀rọ̀ gbé yọ̀ wá wá àbájídé ṣẹ̀dá kìíní yọ̀dọ̀. Ìjọba bá sì mú mi ọ̀gbọ̀gbẹ̀ tó bá dọ̀rùn kìíní ìwọ̀n wọn ròyìn irú ẹ̀wọ̀n tí wọ́n fi sí. Ẹbí irú kìíní gbogbo eléyìí bá kìíní wọ́n fi bòdì jáde báyìí. Yé gbà mí o, ibi ni mo wà. Ibi ni mo wà.
Òkú ní ẹ kiri sórí bí ọ̀rẹ́ rẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ. Ṣé bó o sọ pé rọ́ọ̀nì máìtì ń pa? Ó lóun yẹ láti Ṣàngó fẹsẹ̀ gbá wọ ìyànà yẹn sí. O ò rí lòún já sòǹdó. Ó lóun nọ́mà. Ó ló parọ́ mọ́ ẹni. Ìjọba ìlú ọmọ tí lòún lẹ́mi tí lòjújọ́ méjì lọ. Bí mo kàn wá bẹ́ẹ̀ ṣe weekend, mo rí gbogbo àríṣà ẹ̀. Ṣé mi ò sọ fún ẹ tó? Wọ́n ní tọmọdé bá pe kú adájẹ́, tó bá pọ̀ ìyá adájẹ́, nígbà tó bá máa pa ọ̀rọ̀ gidigba báyìí tó máa dáhùn. Á gbé lọ lé bàbá ẹ̀, ayé àtijọ́ ló ń gbé lọ. Bàbá ti bízì sìn, bàbá gan ò ráyè wọn. Ìjọ mélòó mo ní màá lò lé ẹ? Mi ò tí ì lò ju 2 days lọ. Ìwọ tó sọ pé máa ń tẹ̀ ń parọ́, mo ti ráṣìírí ẹ̀. Mo sọ pé òun kù, ṣé mo jòkú? Ẹ̀ẹ́n, mi ò tí ì jà àlùjọ̀nù, mi ò jọ ọ̀pọ̀ pàdé, mo sì máa jọ Boko Haram lójú ẹ̀. Ìwọ.
Robert, ló ṣe tó ń ronú náà tí kú bá ń pojú gbà ẹni ọmọ ìyá mi owó ló pa fún ni o kó gbà o. Tó wá ń dùn mí ọpẹ́ tó tiẹ̀ kú yẹn àmọ́ kú tó pa kì í ṣe iṣẹ́ tẹ̀lé fi wá ronú ọmọ gbójú ń bẹ o, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní ẹ̀ kò sí tá a máa ṣe sí ọmọ ìyá mi.
Ìbílẹ̀.
Ọmọ ìyá mi.
Ọmọ kìíní kan tó ń bug man mi.
Mo ń gbọ́.
Ó kàn sọ báyìí ni. Mi ìmọ̀ ọ̀kan tá a fẹ́ sọ pé ó kọ́ ṣàkóso inú ilé. You can't believe gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ń kú yìí, tó ń kú yìí, tó ń kú yìí. Ṣé tá bá tẹ̀ sọ tiẹ̀ ń sàmọ̀ pé ìwọ ní àwọn àjẹsára kan tí mo mọ̀ pé yes, ọkàn mi máa ń balẹ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ tí irú èmi ń kọ́, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Kí làwọn ọmọ tó máa ṣẹlẹ̀ next?
Ọmọ ìyá mi, àwa kì yóò kúkú kankan bí ó ṣe yíyẹ. Ẹsẹ̀ fàkàn ló sọ pé ọ̀yẹ̀kú mo bẹ́ẹ̀ múlẹ̀ fákó mọ́dàmí inú bíbí ẹrú ní ṣekú pẹ̀rú ẹ̀dọ̀ fòfò wọ̀fà ní ṣekú pẹ̀ ọ̀fà lájúfà fún àwùjọ òbí tábàdòbí ní gbangba àmọ́ yọ tòfà lọ́tọ̀ ní àwọn pé yóò kú kọ̀ọ̀kan ọmọ ìyá mi.
Àmì Jésù, àmì o.
Wo
Ibo lẹ lọ? Ibo lẹ lọ? Ìwà ẹ̀ṣẹ̀ tí ọ̀gá yín yèyé oge tó gbogbo yín lẹ́jọ́ máa jìyà ẹ̀.
Mo jáwé túdé, òwe kò túdé. Awẹ́tú kẹ̀dà tó mi sílẹ̀, awẹ́tú, awẹ́tú òkú.
Ẹ ṣeun o, ẹ kú náwó o, ilé akáyé àgbèrè bára wa ṣe ilé láwọn rí o.
It's okay.
Àbí funfun lẹ fẹ́ kí n bù fún yín?
Wọ́n máa ń bọ tí fún yàn, wọn kì í sọ̀rọ̀, ó máa játọ́ sínú ẹ̀.
Ayọ̀ mi lékún ni ẹni bínú ni inú mi ló dùn mo sì yọ ni.
Àti ń pè jù.
So o expect ká fi bíbá ilẹ̀.
Ìnáwó àìrí bára wa ṣe o.
Bó sì àdúgbò ló ṣe ọmọ rẹ̀ tí o.
Àmú yóò lọ tí èbò. Bóò ni tó ti kárí. Ẹ ṣeun, ẹ kú dìde o. Ẹ jẹ́ lọ́wọ́ mọ̀gá mú ẹ̀wọ̀n ti jí. Ṣé ẹ gbọ́? Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Mo ti wà very sure pé tí Yèyé Oge bá máa fi dé bí báyìí, àwọn gan máa fọ́ because wọn ò tiẹ̀ lè imagine gbogbo surprise birthday party tá a fún
Àbí, and this is just the tip of the iceberg.
Èní ní ọjọ́ òbí Yèyé Oge, ṣó yẹ kó ti yé ẹ?
Irú aláwo ni mo wá lásìn? Yes, ta ni ẹ? Lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn yèyé mi lọ́kàn.
Anyway, ju gbogbo ẹ lọ, iye ti.
Ó tó, ó tó, ó tó. Ìyá yín ti dé o.
Aláwàdà.
Ìyá yín
Clown bọ̀bọ̀ yìí.
Ṣáà.
Kẹ́hìndé.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Mo tọ́ ìwọ ní PPP ṣé
Mọ́tò ló tẹ̀lé.
Pípí kí wọ́n ń pè hip hip hip.
It's okay.
Yèyé Oge, ṣé rí bẹ́ ṣe ń wò wá níbí báyìí, ẹ máa gbé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan, but ṣé rí gbogbo àwa tẹ̀ ń wò yìí, a wá síbí báyìí láti wá fún yín ní surprise birthday party tó lè jẹ́ pé inú gbogbo wa pátápátá ló dùn sí pé èyí ni birthday Yèyé Oge. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á jẹ́ kẹ́mi yẹn gùn jù báyìí lọ. May your days be long, ma.
Yèyé Oge, láfikún, ṣe rí gbogbo ìta ṣe yìí, Akànní kákan fi ilé ìbẹ̀rẹ̀ ni. Ṣe rí àwọn èèyàn tí ń pè mí, wọ́n ti dúró dè wá ní hotel. Ẹ kàn ra wọlé fún abáìkẹ́ lọ change, ká máa lọ sí hotel, ká tó convoy lọ sí hotel. Ẹ wo, ó máa búta.
Wàá ṣe Robert ọmọ ìgbéra wá kúrò bí ìsìn a sì ní nìkan náà lọ tàbí lọ́lọ́ jayé.
Oh my God! Hey, má mi sẹ̀ pàdé ẹ̀, má mi sẹ̀. Anyway, ẹ lọ múra.
In fact, I'm very happy. Mi mo ìfẹ́ sọ. Ẹ ṣé gan, because nǹkan ìyàlẹ́nu ni nǹkan tí mo ń rí. I'm so glad. God bless you all for me. Ẹ ṣé gan. Ẹ really surprise me gan.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jókòó, ẹ jókòó, ọ̀rọ̀ wà. Pẹ̀lú ojú tó mi ní. Ọ̀rọ̀ wà pàdé láti balẹ̀ jẹ́ mẹ́.
Because nǹkan ìyàlẹ́nu lẹ́rìí lè ṣe fún mi ní. I'm so happy to see you all. Èmi náà wọ́n promise every one of you pé èmi náà ní nǹkan ìyàlẹ́nu kan tí mo máa ṣe níbí báyìí nísinsìnyí. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan. Nífẹ̀ẹ́ mi. Yéyé. Má bọ̀ jà. Yá Ọpẹ́yẹmí. Yá. Nǹkan ìyàlẹ́nu mi fẹ́ ṣe fún yín lẹ́yìn. Yá, ẹ má yẹ kó yà yín lẹ́nu. Ṣé àwọn? Yá, mo ń fi àsìkò yìí tí èmi jẹ́ ọjọ́ ìbí mi, Yèyé Oge, fi so onífẹ̀ẹ́ mi, my angel, pẹ̀lú Ọpẹ́yẹmí authority papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya.
Mọ̀ ń yẹ.
Ẹṣẹ́ authority ní ṣẹṣẹ wá ní building. Yeah. Disco excite you, this ṣẹṣẹ wá ẹjẹ wá music. Authority man, yo.